Èyí wá ṣe gbogbo ẹ̀yin ìmáàmù lẹ̀ yìí. Kẹ́ ẹ̀ gbà àwẹ̀ jọ́nà tẹ́ ẹ sì gbọ́, kì í ṣe pé ẹ̀ gbọ́, ẹ̀ gbọ́ kọ́, ọ̀pọ̀lọpọ̀ yín lọ gbọ́. Kọ́dà bọ́bá tiẹ̀ sí pọ̀ gbọ́. Èyí ṣe bí n tó jẹ ìmáàmù sínú yìí. Ṣé nígbà tí ìjọ náà ka iṣẹ́ àtìní mi lọ́gbọ́dọ̀ lo àyè rẹ̀. Níbi ṣe tí ọ̀wádìí wọ́n ti ẹ̀rọ́sùn wọn ò rósù. Ṣé bá níbi ní àti ẹ̀kúnnu dúró? Níjọ́ kejì, ewúrẹ́ síbẹ̀. Nípa báyìí ọ̀rọ̀ ò ní pọ̀ púpọ̀. Nítorí pé alágbòógì ni wọ́n lè gbòógì, àmọ́ lérè yìí tà fẹ́ bẹ́ẹ̀ gbòógì kò ṣe kankan fún wa sílẹ̀ lójijì rà. Torí ìjọ mi là ń kìlọ̀ fún yín, iṣẹ́ ẹgbẹ́ ìmáàmù sí, bẹ́ẹ̀ ń jálùbáà sí, iṣẹ́ yín tẹ̀ mú sí. Ilé tó dún irinṣẹ́ yín ni nínú ṣẹ̀rí àga pé wọ́n ní àjọ méjì tá a ṣe ìgbà báyìí láàmú ká sì wá dúró lérí ẹ̀ títí Ọlọ́run bá ṣe.
Aleykum salaam. Ya Khalifa, hayyakumullah.
وإن غم عليكم فأكملوا عدة شعبان 30 يوما.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، وصلاة وسلاما على أشرف المرسلين سيدنا وحبيبنا ومولانا رسول الله صلى الله تعالى وسلم عليه وعلى آله وصحبه الأخيار الأتقياء الأصفياء الأنقياء وكل من سار على دربهم واتبع محجتهم البيضاء إلى يوم الدين. ثم أما بعد، والسلام عليكم ورحمة الله تعالى وبركاته. Ìkẹ́ Ọlọ́run, ọlọ́ Ọlọ́run, àtàláfíà gbogbo ìgbà Ọlọ́run kó ṣe fún gbogbo olùtẹ́tí gbọ́ mi lásìkò yìí àtàwọn tí ó tún máa gbọ́ lẹ́yìn ìgbà tí a bá parí ètò yìí. Pẹ̀lú ògo Ọlọ́run yìí nígbà àsìkò púpọ̀, n fẹ́ kó ju 30 minutes lọ, kọ́lọ́run kó gbà bẹ́ẹ̀ fún àwọn ìdí oríṣiríṣi. Ó tó jọ́ mẹ́ta tí a ṣẹ̀ ti ṣe prógrámù náà, Àkànní atharna sukut wasomta wal istima'i ila mawa'iz an-nas wa muhadaratihim. A gbé ọlá fún kí a dákẹ́ díẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí gbé àti gbogbo ọ̀sẹ̀ lójútùú mọ́. So gbogbo ẹ̀ ń ta ń àwọn èèyàn tẹ́sí wáàsí fún gan-an sáwọn gan rẹ́dì láti gbọ́ wáàsí. So Ọlọ́run ọba àlèkè ọlá kí ó mọ́ sáà kàwá kún àwọn tí ó là àti èmi àti gbogbo ẹ̀yin tí ń gbọ́ wa àtàwọn arọ́mọdọ́mọ wa ila yawmiddin. Kí ọjọ́ mọ́ lọ púpọ̀, mo kí àwọn Khalifa Hasbunallah Alẹ́ Ọ̀yọ́ wí, mo kí àwọn Ìmáàmù Abdulrahman Ẹ̀wẹ́ ńlá, mo kí yín Alhaji Bello Lukman akújọ́ mẹ́ta, mo kí yín àti gbogbo àwọn ẹlòmíín náà tí ojú mi ò ní dé ọ̀dọ̀ wọn. So nínú àwọn tí wọ́n kọ́mẹ̀ntì àbáwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́mẹ̀ntì, gbogbo yín náà ni mo kí, kọ́lọ́n kó bá kí yín. Náà kọjọ́ mọ́ lọ púpọ̀, àwọn kankan bẹ tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí tẹ́lẹ̀tẹ́lẹ̀, bọ́ mo padà rí pé torí alágbọ̀ya làwọn èèyàn, so kán máa síyàn gbọ́. So òun ni ó Ó jẹ́ ń dákẹ́, but nǹkan kan wù mí tí mo fẹ́ fi pilẹ̀ ọ̀rọ̀ yìí, òun ni wá sí àwọn alájà àgbà tí mo play yẹn. Mo fẹ́ tún play lẹ́ẹ̀kan sí kíkan ṣàlàyé níwọ̀nba, torí ó bá ọ̀pọ̀lọpọ̀ àwọn àyímọ̀wé, àwọn àfáà, pàápàá jùlọ àwọn àyímọ̀tò alimasajidi, gbogbo mọ́sálásí ẹnì kọ̀ọ̀kan, pàápàá jùlọ àwọn ìmáàmù ìlú tí wọ́n ló kọ látòrí Ìlọrin, gbogbo àwọn àyímọ̀ wa ń bẹ látòrí bàbá ìmáàmù àgbà, Ọlọ́run kó kẹ́ wọn, àwọn tí wọ́n kú mẹ́lẹ́ ní kọ́lọ́n jẹ́ àrí wọn pé látòrí bàbá ìmáàmù Màlẹ́, bàbá ìmáàmù Gàmbàrí, àti gbogbo àwọn àyímọ̀ al-mu'tabarun fi madinatina al-habiba, àti gbogbo àwọn buldani al-islamiyya khasatan fi janubi Nigeria. So badi'an min Ògbómọ̀ṣọ́, so láti ìlú Ògbómọ̀ṣọ́ lọ sókè Ọ̀yọ́, Àkàn àtàwọn ìlú mìíràn tó ń bẹ bẹ́ẹ̀ náà, Ògbómọ̀ṣọ́ wà, Ọ̀yọ́, Òṣogbo, gbogbo àwọn àìmọ̀tò almanabiri kama qultu anifan. So ó fi dórí Ṣakí, Ìbàdàn, Ọ̀yọ́, káàkiri gbogbo ilẹ̀ tí wọ́n ti ń sọ èdè tá à ń sọ yìí, tí wọ́n ń gbọ́ wáyé bá ti ń wòye. So àwọn bàbá wọn sọ àpapọ̀ jùlọ wá sí táwọn bàbá ṣe yẹn tẹ́ gbọ́ yẹn, 80s ni wọ́n ti wá sí yẹn. Ṣe wá sí yẹn tí wọ́n ń wúlò bí ìgbà tó yẹ pé wọ́n ń bẹ bayna azhurina fi hadha al-waqti ra'in li'annana muhtajun limisli hadhihi al-maw'idha. Sùúrù àwọn wáàsí táwọn àbá ṣe a nídìí lásìkò táwa yìí, pàápàá jùlọ lọ́dọ̀ àwọn àgbàlagbà tí wọ́n kú lágbàlagbà fún wa. So kọ́lọ́n jẹ́ kárí gbogbo àwọn àgbàlagbà pẹ́. Ẹ kàn jẹ́ kí n tó wá padà síbi èyí tí mo fẹ́ sọ gan, but ẹ jẹ́ kí n kàn play ọ̀rọ̀ àwọn alájà àgbà lẹ́ẹ̀kan sí, kí n kàn ṣàlàyé bóyá Ọlọ́run ó ní kó dọ́dọ̀ àwọn kọ̀ọ̀kan nínú àwọn àfa wa, so tí wọ́n jẹ́ àyímọ́tò ìlú kọ̀ọ̀kan. Ẹ kàn jẹ́ ń dá padà sẹ́yìn díẹ̀ náà.
Ṣé ìtọ́nà wínú tá níbi wínú ni? Èyí wá ṣe gbogbo ẹ̀yìn ìmáàmù lẹ̀ yìí. Kẹ́ ẹ̀ gbà àwẹ̀ jọ́nà kẹ́ ẹ̀ sì gbọ́, kì í ṣe pé ẹ̀ gbọ́, ẹ̀ gbọ́ kọ́, ọ̀pọ̀lọpọ̀ yín lọ gbọ́. Ọ̀dà bábá tẹ̀ ṣe pọ̀ gbọ́. Èyí ṣe bí ń tọ́ jẹ ìmáàmù sínú ni. Ṣé nígbà ìjọ náà ga ìjọ.
Tí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ nígbà táwọn àbá ń bá gbogbo àwọn tí àwọn àbá ṣe rí nù, kílẹ̀ yìí náà máa lọ sọ́dọ̀ àwọn tí wọ́n ní àwọn bàbá tàwọn ìsálùsùn náà láwọn oníranù yẹn. So n tí àwọn àfa àgbà Sheikh Fadilatu Sheikh Sulaiman Amubiyaya tí wọ́n rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí wọ́n rí lélẹ̀, a sì ṣàlàyé fún wọn pé ẹ̀yin tẹ́ fẹ́ yọ àwọn alájàgbà kó nu súnà yìí, ẹ mú wàṣẹ ẹyọ kan wá, a ṣe béèrè méjì. So a béèrè méjì, faqat nutalibukum bi an ta'tu aw tuthbitu lana so qawlan min aqwali khalafa fihi sunnata rasuli sallallahu alayhi wa sallam, sawa'un min al-mar'iyat aw al-masmu'at, aqsudu biha yani àwọn sawtiyat al-musajjala. So náà wá sí àwọn alájà àgbà. So ẹyọ kan, ẹ̀sìn fún wa lẹ́yọ kan tí bàbá tán tako tí Ọlọ́run wí ń bẹ àbí tán tako tá nàbí wí ń bẹ. Àwọn ọmọ kan tó yẹ pé nígbà táwọn alájà àgbà ń bẹ gan, ìmíì gan ní lọ́wọ́ àwa ákírù gbà táwọn alájà àgbà kú ìtàn kú tán gan bẹ́ẹ̀ 2005, òmíì sì ń wọ pátánù wọn. Irú wọn náà wá dìde lónìí, wọ́n sọ pé àwọn bàbá kan ṣe alùsùnà. So mo ti ṣàlàyé irú súnà tí àwọn àfáà kan jòkó tí wọ́n hun, kì í ṣe irú tí wọ́n súnà tọ́lọ́run tànábì là ń sọ. Tọ́lá àwọn ọmọ yẹn bàjẹ́ gan, bàjẹ́ yín pọ̀ gan. So tẹ́ bá ń tan àwọn yẹn tá ń tẹ̀lé yín, so àwọn blind follower yín tí wọ́n ní làákàyè kan tí ò sí ákìlón ákìl, so tí ò sí làákàyè kankan nù làákàyè wọn. So tẹ́ mọ̀ ẹ bá ń dọ́dọ̀ gbogbo àwọn abala àwọn àfa kọ̀ọ̀kan, ilé mọ́ dọ́dọ̀ wọn, àwọn alájà àgbà fún ara Ọlọ́run ló fọ̀ wọ́n mọ́, ó fọ̀ wọ́n mọ́ bí dèrèdè jágbajàgba táwọn arú wọn ń ṣe láyé jọ́hun. So wala nuzakki ala Allahi ahadan. Lẹ́ẹ̀fì rírọ àwọn pọfẹsọ Aláró tí wọ́n ti tẹ́síkì àfáwọn bàbá yìí, lẹ́ẹ̀fì rírọ àwọn àfáwọn Suleiman Amúbíẹ̀yà tálẹ́yìn ẹ̀yìn tẹ̀ nítumọ̀. So níjọ́ táwọn alájà àgbà ń sọ̀rọ̀ yìí, inú Ìlọrin ni wọ́n ti ń sọ, àwọn àfáà tí wọ́n bá wí, àwọn mọ́mù tí wọ́n bá wí mọ̀ níjọ́ náà tí ẹ̀ tẹ́lẹ̀ tọ́lọ́ ẹ̀ tẹ́lẹ̀ tà nàbí tá alájà àgbà ń wí fún wọn nìyẹn. Àbọ̀ dákẹ́, wọn dákẹ́ táwọn sọ fún gbogbo àwọn àfáà wa lónìí náà, ẹ má dákẹ́, tó bá ti yẹ kẹ́kọ̀ọ́ ẹ má ní wọ́n bu yín, wọ́n bu ẹ tún gbọ́ ẹ̀gbọ́n tá alájà àgbà wí ń bẹ̀. Wọn lálá sì gbọ́ ni wọ́n ní ẹ bá ṣe wá sì wá gbọ́ ń bí eléyìí, ẹ sì wá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run àti tànàbì. So yìí tí kú lórí ẹ, ẹ mú àṣẹ ẹyọ kan wá Tálájà àgbà takò tọ́lọ́run wí àti tànábì wí. Meanwhile, ẹ má rò pé súnà tẹ́yìn ṣe ilé mi ń sọ pàlájà àgbà ń ṣe o. Súnà tọ́lọ́run tó fi rán ànábì sallallahu alaihi wasallam, tó yẹ pé òun làwọn gbogbo àwọn khulafa'uhu ar-rashidun orí rẹ̀ ni wọ́n kú lé lérí, watabi'una lahum bi ihsanin, àti àwọn àfa àwọn tí wọ́n tẹ̀lé wọn láwọn tabi'in, watabi'u tabi'in, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ń gbé kọjá bẹ́ẹ̀ ń sọ tàwọn míì tí wọ́n jòkó tán lọ rọ fáwọn àfa yín Sàwùdí rárá. Ọ̀gbọ́n tó bá fẹ́ yọ alájà àgbà kú onú súnà sẹ́, ó sì ọ̀jẹ̀ súnà àlùsúnà ọlọ́run kankan tá ń béèrè ọlọ́run kankan lọ́dọ̀ rẹ̀ wá nkẹyọ kan tí wọ́n fi jẹ́ súnà tọlọ́run tá nàbí pípé òun tá nàbí ní alaykum bí súnà tí súnà òun ní nkẹyọ kan tá alájà àgbà khalafa fiha. So qaidatan min qawaidi tá nàbí gbé kalẹ̀, kí ẹ ṣe qaidatu àwọn mashayikh kún tí wọ́n ń bára nù káàkiri kọ́rọ̀ ọmọ pọ̀ mẹ́ sí kọ́ mo bá wá gan lé ní.
Lọ́gbọ́dọ̀ lo àyè rẹ̀. Níbi tí ọ̀wá ti wọ́n ti ẹ̀rọ́sùn wọn ò róṣù. Síbẹ̀ níbi ní àjẹ kúnnu dúró. Níjọ́ kejì, èwo la sí bẹ́ẹ̀. Nípa báyìí ọ̀rọ̀ ò ní pọ̀ púpọ̀. Nítorí pé alágbó.
Àwọn àgbàlagbà, àwọn àyímọ̀ ìjọ náà, àwọn alájà àgbà ń bá wí. Òdòrò ìṣedéédé gbogbo àwọn tán wà ń bẹ̀ lónìí náà. Gbogbo àwọn àyímọ̀tòlì masajidi, furusanu limanabir, gbogbo ẹ̀yin mudiru wal madarisi, ẹ̀yin àmìdù wal mahaidi, mahaidu àdàbíyà ni mahaidu, gbogbo ń tọ́ bá wọlé jẹ tọ́rọ̀ ẹ̀sìn bá ń lò yín dákẹ́ ntẹ́ wà ń bẹ̀ fún un, tẹ́ ẹ̀ bá ti lè sọ̀rọ̀ ẹ̀sìn ẹ̀ kó ń bẹ̀ ní wúlò. Ẹ̀ tó bá ti wí láwà ní ìmáàmù fún tọ́rọ̀ ẹ̀sìn ṣẹlẹ̀, isa ń padà bọ̀ kọ̀dá kọ̀ padà wá wòlé bọ́ sí kó fi ṣe kútùbà lórí mímbàrí ẹ̀. Kí ni ìtumọ̀ mímbàrí tó wà? Àyíṣà àwọn ẹ̀yà ànábì ń bá a sún gbà kéke nǹkan kan, kó rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀, tó bá ti lè sọ̀rọ̀ lórí ẹ̀ ò nítumọ̀. Oṣù ló délẹ̀ ibo láti mú o ò lè sọ̀rọ̀ lórí ẹ̀ ò nítumọ̀. Ẹ wá kó lọ́dọ̀ àwọn àyímọ̀, ẹ bọ́ sọ́dọ̀ àwọn àfa, àwọn àfihàn wà sí. Ọlọ́ni atakhshawnahum, tá lẹ́ ń bẹ̀rù? Àwọn olè ń bẹ̀rù? Fallahu ahaqqu an takhsha. Ọlọ́run lọ́tọ́ kẹ́ ẹ bẹ̀rù, Ọlọ́run lọ́ọ́ bá tá lẹ́ ń bẹ̀rù? Ẹ sọ ẹ̀sìn ẹwẹ̀sìn sí dàrú. Kí ló jẹ́ sìn ọ́ dàrú? Ẹ dákẹ́, ẹ sòdodo ọ̀rọ̀. Ẹ gbé àwọn èèyàn sáyé wọn, ẹ jẹ́ kí kálukọ́ mọ ibi tọ́ mọ. Bí bàbá ń pọ́n yín lé, ìmọ̀lá ń pọ́n yín lára yín. Bàbá ń pọ́n yín lé, ẹ̀sìn láròpẹ́ ẹ̀sìn kí àròpẹ́ dẹ̀sìn rú. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ òdodo ọ̀rọ̀, ẹ sẹ̀sìn, àní ebé ibú, àní tàbùkù èèyàn. Àwọn kẹsìn ọmọ rí báyìí. Nǹkan kan mọ́ lè sọ̀rọ̀, ìjọ dúdú nìkan lá máa rí yín. Ọlọ́run ó bí yín, tálájà àgbà ń wínú. Wá sí àlàyé wà ní ṣàlàyé ohun tí ìbẹ̀rẹ̀ tèmi o.
Ni wọ́n lè gbóòjì àmọ́ lérè níta fẹ́ gbóòjì kò sí kankan fún wa sílẹ̀
Wọ́n bí wọ́n ti sọ̀rọ̀ wọn gbọ́ lágbo òdì ni àwọn eléré eléyìí bẹ́ẹ̀ bá gbọ́ kò sí nǹkan kan. Àwọn àfa àtọlọ́nu.
Rárá. Torí ìjọba ìlà ń kìlọ̀ fún yín, iṣẹ́ ẹgbẹ́ ìmáàmù sí, bẹ́ẹ̀ ń jáde báàsì, iṣẹ́ yín dẹ̀ kú ṣe.
Ẹgbẹ́ mi kọ́ o, mi kọ́ mo wí, àwọn aláyàwó náà ń wí. Wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ ń jẹ mísánà nasifati káàkiri, mísánà kọ̀ríbù, ẹ̀ nítumọ̀. Ẹ̀ nítumọ̀ tẹ́ ẹ bá ti lè sàwọn òdodo kan tẹ́ ẹ lè fi rinlẹ̀. Ní ìdádúró lórí gbogbo àwọn àyímọ̀ nìkan, gbogbo àwọn àfa àtiwá gan à ń sọ fáwọn náà. Ẹni tọ́lọ́run bá ti tó ta ti kírètì àyè fún tó lè máa ṣe wá sí, tọ́lọ́run fún ọ tó kọ́ àwọn jàmáà fún ọ. Ẹ̀ ń sọ ń kọ̀kọ̀ ni ẹ gbé kámẹ́rà síwájú. Tó bá yẹ pé ẹ̀ ń sọ fáwọn èèyàn kíláàsì, ẹ̀ ń sọ ń kọ̀kọ̀ fáwọn jàmáà yín. Ẹ máa sọ ń tàgbà báwọn bá a ṣe ń gbọ́ wá sí òkú tẹ̀ ń ṣe, wá sí ìkómọ tẹ̀ ń ṣe, bá a ṣe ń gbọ́ káàkiri, wá sí bẹ́ẹ̀dì tẹ̀ ń lọ kí, bá a ṣe ń gbọ́ ẹ wá sọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ nípàdé Ọlọ́run dáadáa. Èmi kọ́ o, àlàyé àgbà wọn bẹ́ẹ̀. Torí ń tẹ́ ìwà ń bẹ̀ ń fún náà nù.
Ẹ tọ́jú ẹ̀ irinṣẹ́ yín ni ní ọ̀sẹ̀ yá àga pé wọ́n ní àjọ wọn méjì tá a ṣe ìgbà báyìí láàmú ká sì wá dúró lórí ẹ̀ títọ́ náà.
Ẹ gbọ́, àlàyé àwà bí ìgbà tí wọ́n ń rẹ́yìn, bí ìgbà tí wọ́n ti rí ní tí ó ṣẹlẹ̀ ni. Àmọ́ kéfàlà, Ọlọ́run ní ń sọ̀rọ̀ lórí ahọ́n wọn. Àìṣe mítìnì mọ́sù, àìṣe mítìnì ó jáde rárá. Kí lọ́lọ́run wí, kí lànàbí wí ni. So n táwọn alájà àgbà ń try àti wí nù. Nítorí n táwọn alájà àgbà wí gangan ló jẹ́ kí n fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí àfa wa Abdulrazak Abdulaziz tí n bá gbà, bàbá mufti. So ló jẹ́ kí n wá sọ, torí pé wọ́n ní gbogbo ohun táwọn èèyàn sọ pátápátá làwọn gbọ́. Wọ́n ní gbogbo ohun táwọn èèyàn sọ pátápátá òun làwọn gbọ́, wọ́n á rọ́bìṣì gbogbo ẹ̀. Nínú àwọn tí wọ́n sì sọ̀rọ̀ làáfà tèmi náà wá. So idan èmi náà láàyè láti jáde wá sọ̀rọ̀ lórí ẹ̀, insha Allah ta'ala.
Ṣúmù lìrúyà tìí, wàá fìdí lìrúyà tìí. Fọyín ọmọ àlẹ́kùn fàákìmìlú ìjẹ́ta sàbánà 30 yawma. Nígbà níbi ìwé nù. Èyí tó ní èyí tó lọ sọ.
Naam, n tá nàbí wínú tọ́lọ́run sì wínú bí tí mo fẹ́ play ọ̀rọ̀ àwọn bàbá mọ̀ nìyẹn, kọ́lọ́n kó ṣàlékún ìkẹ́ alájí àgbà, kó ṣàlékún gẹ̀ wọn. Naam, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lẹ́nìí tí mo kọrúkọ bàbá mufti sí, mufti Sheikh Alfadil Abdulrazak Abdulaziz, tí n bá gba orúkọ yẹn bí wọ́n ti máa ń kọ́ náà nìyẹn. So kọ́lọ́n bá ṣàlékún dáadáa fún wọn. Wọ́n sọ àwọn wáàsí kan bóyá jẹta, wọ́n send ẹ̀ sí mi ni. Tó bá yẹ pé mi bá rí nílé mi mo rí, but wọ́n send ẹ̀ sí mi ni. So mo ti wá, mi ò ráyè gbọ́ àtàjẹ́ táwọn ní bá ti jáde àbánà, but mo ń gbọ́ díẹ̀díẹ̀ torí pé mo busy. So mo máa ń gbọ́ díẹ̀díẹ̀ pé kí n gbọ́ parí. So òun ló jẹ́ kí n kàn wá ní tí wọ́n sọ láti òkè délẹ̀, mo gbọ́ gbogbo ẹ̀ tó sì yẹ kí n kàn mọ́ sí. Àmọ́ tí n bá kàn mọ́ sí gbogbo ẹ̀, ọ̀rọ̀ òun lè ya. So alákọ̀ọ́kọ́ tí mo kọ́ fẹ́ fi ta sí síwájú òun ni pé ọ̀rọ̀ ẹ̀sìn ni mo fẹ́ sọ. Ọ̀rọ̀ tí mo sì fẹ́ sọ yìí, mo fẹ́ sọ bísímì pẹ̀lú ọkọ mi, pẹ̀lú ara mi. Ní ìjókòó ń bí láti wá sọ èyí tí mo fẹ́ wá sọ yìí. Bísímì madrasati, ó kọ ara mi, mo fẹ́ fi pilẹ̀ ọ̀rọ̀ yìí, mo fẹ́ fi sọ látòkè délẹ̀. So kìí so kọ́lé kéwù mi, kìí ṣe kọ àwọn àfáà mi. Ó kọ mi Kakamil Abdulkareem Abdulrahman bunu Yusuf bunu Abdulsalam Al-Adabi Akéwùsọlá, òun mo fẹ́ fi ṣe sọ ọ̀rọ̀ yìí. So kìí ṣe pẹ̀lú orúkọ ilé kéwù. Èyí tí mo sì fẹ́ sọ yìí dédé níwọ̀nba ohun tí mo mọ̀. So èyí tí Ọlọ́run bá ló ṣe dédé ládàá tá a bá rí ń bẹ̀ kó gbé látòrí àfa àgbà Tajul Adabi Alájí àgbà, kó bá ń pín kárí gbogbo àwọn òkú wa. Ìyá mi náà ń bẹ ń bẹ, kó bá ń fi kẹ́ wọn. Bàbá mi tó ṣẹ́kù, àlékún àlàáfíà kò ṣe fún wọn. Èyí tá a bá wá sì ṣe ń bẹ̀, faminni wa mina Shaitan, kékeré àgbọ́yé mi ni àti ìsinilọ́nà èṣù nígbà míì. So òun ni kọ́lọ́run kọ́dá kọ́kọ́ tẹ́wọ́ gbà gẹ́gẹ́ bí ìbádà. Yóò wù mí kí n kàn play díẹ̀ dóò. Mo rí kan náà àwọn brọ́dà mi dáadáa tí wọ́n rí topic yẹn, wọ́n pè mí nígbà tí mi àti wọ́n sọ̀rọ̀ sọ̀rọ̀ lánàá, wọ́n tún sọ̀rọ̀ lẹ́ni pé àwọn ò fẹ́ kí n play ọ̀rọ̀ wọn. Mo wá try àti kọ kalẹ̀, wọ́n á rí pé ọ̀rọ̀ wọn yẹn ò ní ìsìjà, ọ̀rọ̀ yẹn ò kò lọ straight away. So màá kàn ra play díẹ̀ ń bẹ̀, so ká má bínú tó máa ń wo program yìí. So kí n kàn, kì í ṣe nǹkan tó fẹ́ pẹ́ rárá, mo kàn ní ìdí má ti play díẹ̀ ń bí ọ̀rọ̀ wọn yẹn, màá kàn ṣàlàyé lórí ẹ̀ ni. Kọ́lọ̀ wa ṣe dáadáa fún bàbá wa mufti náà. So now ẹ jẹ́ kí n wo ibi tí wọ́n ti send ọ̀rọ̀ yẹn sí mi, kí n lè play rẹ̀ díẹ̀, lè máa fò náà. Yà bismillah.
Ní ummatu Gairu katiba wala hasiba na ní ama harajun wala alal maridi harajun.
Umiya.
Kò sí ìnira fẹ́ni tó sick, ẹni tára rẹ̀ ò dá pé, ìnira ò sí fún, ìnira ò sí fún ẹni tára rẹ̀ ò dá pé. Ó túmọ̀ sí pé ní tí ó kó wa mẹ́sẹ̀gì ìrọ̀rùn ní Quran, ìrọ̀rùn ní Islam, láti bí kan mí ni wọ́n ń practice. Quran nábì tó mú Islam wá, tó mú wá bá àwọn èèyàn tó bá wá ń sọ Islam di tó le tó nira, kì í ṣe Islam ni wọ́n ń practice.
Ẹ jẹ́ gbọ́ láti bí.
Nǹkan míì ni wọ́n ń practice. Quran nábì tó mú Islam wá, tó mú wá bá wa, ó sọ fún wa tí fi ń túmọ̀ ayé Al-Quran pé yasiru, ìrọ̀rùn ní Quran, wala tu'asiru, ẹ má mú nira fún yẹn, bashiru, ẹ fún àwọn èèyàn ní ròdùnú, wala tunafiru, ẹ má mú gbogbo ẹ̀ lí kókókó, ẹ má lé àwọn èèyàn kó nú ẹ̀sìn. Eléyìí ni mẹ́sẹ̀gì.
Kí n gbé láti ibi tí wọ́n ti sọ yìí pé Anábì ní yasiru wala tunafiru.
Wala tu'assiru wala tunaffiru. Àdìsí ni wọ́n ń kà bí wọ́n ṣe ń wí àdìsí tó sì fẹsẹ̀ rinlẹ̀. So wá sí gidi sí látọ̀dọ̀ wọn. Olúwa Ọlọ́run gba hàn nábì sọ pé yassiru, ẹ sì dẹkùn fáwọn èèyàn, wala tu'assiru, ẹ má mẹ́sìn lé kókó kọ́ máa lọ́dọ̀ gbogbo àwọn tán mẹ́sìn lé kókókókókó. Àwa tí àwa aládìsí gbọ́ yìí náà, káwa náà máa gbọ́ yìí nígbà pé ànábì sí yassiru wala tu'assiru, ká máa gbogbo àwọn tí ò sínú ẹ̀sìn ká máa ṣe lóko ẹ̀sìn, gbogbo àwọn táwa náà ń ṣe ń bẹ̀ tí ò sí lóko ẹ̀sìn, àbí ká rí àwọn òdodo tó yẹ ká sọ. Ànábì ní yassiru, èyí ò ní ká máa rán ọmọ kan wọ́n ń pè ní wèrè Ọlọ́run nílọrin. Mo ní fọ́tò rẹ̀ kíní rẹ̀ ń bì, but mi ò ráyè tiẹ̀ nísìn. Gbogbo àwọn bàbá wa wà ńlọrin mẹ́ẹ̀, wọ́n sì ń wo ọmọ náà. Ó lóun fẹ́ ṣe mọ̀lúdì, ó lọ gbé fọ́tò ara rẹ̀, ó gbé sí, ó gbé fọ́tò bíi pásítọ̀ Christian pẹ̀lú ẹ̀wọ̀n báyìí, ó gbé sí sẹ́sìn náà nù. Ẹnìkan kan ò sì sọ̀rọ̀ nù lú yẹn. Sẹ́wàá lẹ pé lẹ́yìn ni ìyẹn ń ṣèbàjẹ́ níta gbangba, ìyẹn ń ṣe correction fún kọ̀rọ̀, kì í wá ṣàkọ́kọ́, kì í ṣe kejì, kì í ṣe kẹta. Wọ́n ń pe ọ̀bọ kan náà ní Ọlọ́run dákun lọ́mọdá ń bẹ̀ yẹn tó invite àfáàfọ́ Ọlọ́run sọ́ngbà kan báyìí, ó lè invite èmi náà yẹn wà. Ó jókòó ń bẹ̀ yẹn, èyí kéwú tó yẹ kó mójútó kọ́ máa lọ kéwú, kọ́ lọ lé kéwú gidi, kò jókòó, ń sàṣàlátù, ń ta àwọn èèyàn jẹ, ẹ sì dákẹ́nu lọrin bẹ̀ yẹn, ń lọ bí ọ̀gán, ń lọ tọrọ àdúrà fáwọn èèyàn bí ọ̀gán. Nígbà tí ìyẹn ò tó, ẹ lọ́ọ́ wò lórí TikTok, gbogbo ìgbà ní ó dùn bẹ́ẹ̀ tí ó mọ fáwọn èèyàn ló kọ tí èso kọ lọ́hùn, tí ń ta àwọn èèyàn. Bóyá náà lẹ́yìn ra àwọn nǹkan wọ̀nyí, ẹ sì dákẹ́. Ọlọ́run ní Ọlọ́run ṣépè lé àwọn ọjọ́ kan, ó ní òní dáa fún wọn láyé àtọ̀run. Alálìsáni Dáwúdà, lórí ahọ́n ànábì Dáwúdà, wà Isa ibn Maryama, àtànábì Isa ọmọ Maryama, ó ṣépè fún wọn. Ìkan náà àwọn àáfàá àjọ rẹ̀. Kí ni wọ́n ṣe? Ọlọ́run ní tí wọ́n ṣe náà ni pé kánú la yanhauna an munkarin fa'aluhu. Wọ́n bá rọ́mọ lu wọn, àbẹ́yàn bíi tiwọn kan, àáfàá bíi tiwọn kan, àbọ̀mọ kéwú bíi tiwọn kan, wọn à ní kọ̀ fún an munkarin n tí ń ṣe tí ò bófin Ọlọ́run bá mú, fa'aluhu tí ń ṣe. Ẹ wá láyé ń bàjẹ́, ẹlẹ́sìn ń bàjẹ́. Àwa wíta ìwí ẹni Ìlọrin ní tájẹ́ tí wọn o. Ṣé Ìlọrin náà ni àwọn tí ń terú wà bàjẹ́ òun ni? Ṣé wọn èé sè Ìlọrin? Ṣé wọn mọ̀ fi wá wọn ń bà lọrin jẹ́? Nkálukú yín sì dákẹ́. Irú àwọn ọmọ tí wọ́n ń promote ẹbọ, tí wọ́n ń promote ìranù, tí wọ́n ń sọ Ìlọrin lórúkọ tí Ìlọrin ọ̀jẹ́, ẹ rí wọn kẹ́ ẹ pè wọ́n ṣàkíyèsí. Ẹ ní pè wọ́n ṣàkíyèsí. Wọ́n tún dojú agbo, ẹ̀ tún mọ pọ́n wọn lé láwọn tó yẹ kẹ́ ẹ lé sẹ́yìn agbo. Ètí ò lè dá Kùránì kà, yọ bọ́ta, yóò ló ń ṣàdúrà fáwọn, yóò mọ scam àwọn èèyàn. Ó kọ́ lọ́rin yìí náà ni. So ibi tí wáàsí táwọn àáfàá wa ṣe, wáàsí eléyìí tí wọ́n wí, ó sì dáadáa. Ẹ jẹ́ máa gbọ́ lọ.
Tí Islam mú wa. Ààwẹ̀, ìgbà tọ́lọ̀ máa ṣe ààwẹ̀ lófin lọ́ranyàn fún mùsùlùmí. Àdìsí tó wá lórí ààwẹ̀ kò less than 28 àdìsí.
Naam, màá mọ fọ́ọ̀dù àwọn ibi kankan tí màá ti torí ọjọ́ mi fẹ́ kó pẹ́ púpọ̀.
Àdìsí yìí Mo wá rí i pé gẹ́gẹ́ bí al-amanatu al-ilmiya, àwọn nígbà tá a gbé rìlíìsì wa jáde, ọ̀pọ̀lọpọ̀ àwọn àlùfáà tí wọ́n jáde pátá, gbogbo wọn pátá la wò, a rí i pé ní wọ́n ń ṣe àbòsí mímọ̀. Lọ́nà wo wọ́n ń ṣe àbòsí mímọ̀? Nípa wípé ní àdìsí tí a tọ́lọ́ tánàbí fi sọ̀rọ̀ nípa tá a bá fẹ́ gbàwẹ̀, súnmú lérò yàtì wàftíru lérò yàtì, ta ní 28.
Ọ̀rọ̀ tí àwọn bàbá wa Al-Mufti, kọ́lọ́n bá wa ṣe dáadáa fún wọn, tí wọ́n wí pé àwọn èèyàn ń ṣàbòsí mímọ̀. Mi ì fẹ́ sọ̀rọ̀, mi ì fẹ́ kọ̀rọ̀ mi yóò òdodo ọ̀rọ̀ níbo, mi ì fẹ́ kó ta torí àwọn aláṣìgbọ́ báwọn alájàgbà ṣe wí wà á nìyẹn. À ń torí pé gbogbo táwa ń pèpè fún ni pé ká ṣàṣepọ̀, kẹ́sìn ọ̀dà. Kò sẹ́nìkan tó hate ẹnìkan, kò sẹ́nìkan tí ń kéte ẹnìkan, kò sẹ́nìkan tó fẹ́ bí táyé ẹnìkan kan bàjẹ́. But ṣé Torí pé àfẹ́ kárí yọ bàjẹ́ láàfin ní sọ pé láàfin ní sọ fún ẹni tí ẹni téyìn rẹ̀ dì pẹ̀tà péyìn rẹ̀ rùn, òórùn àmọ́ kó mọ́ra náà ni. Ẹ gbọ́dọ̀ sọ ọ̀rọ̀ tí wọ́n wá sọ yìí tí wọ́n ní àwọn kan ń ṣàbòsí, àtóbẹ̀ ká pa àwọn náà lálábòsí, torí pé gbogbo ọ̀rọ̀ ẹ̀sìn títí ń dàrú látijọ́ yìí, àmọ́ màwá kífù tiwọn gẹ́gẹ́ bíi mufti. Ó yẹ káwọn náà jáde kí wọ́n mọ ṣàlàyé ọ̀rọ̀ àwọn ẹ̀sìn níbi àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí. Bọ̀ òun ò sọ. Gbọ́n tí wọ́n fi pe àwọn àáfàá ní alábòsí níbi eléyìí, tá a sì láwọn àáfàá táwọn náà sọ̀rọ̀ lórí ẹ̀, òun ni ẹja gbọ́ náà.
Tí ní ọ̀nà mẹ́ta ní bẹ́nu àdìsí tá tó jẹ́ sun tó jẹ́ súnà tá a lè gbà wọnú àwẹ̀, bẹ̀tì méjì làwọn èèyàn ń dákọ, wọn ò dákọ ẹlẹ́ẹ̀kẹta. Abáyẹ́gẹ́ bí ànábì tó já sí pé ní.
Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, wọ́n ní ọ̀nà mẹ́ta la lè fi gbà wọnú àwẹ̀, la lè fi gbà jáde kúrò ńbẹ̀. Pọ̀ méjì ni àwọn èèyàn ń sọ. Sọ̀rọ̀ yìí rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀? Alákọ̀ọ́kọ́ ni pé ọ̀nà mẹ́ta tí wọ́n sọ pé ọ̀nà mẹ́ta òun ni, kò sí ní tí ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀nà méjì péré náà ni, kò sí ní tí ń jẹ́ bẹ́ẹ̀, ọ̀nà méjì péré náà ni. Tá Ànábì bá sọ nǹkan, so wọ́n ní lájìtìhádà máa nas, lájìtìhádà máa nas. Èyàn ò gbúdọ̀ tún múra yìí kan akọ́lọ́ onígbìyànjú kan lòun náà, òun náà fẹ́ gbìyànjú lórí ẹ̀rọ ẹ̀sìn. Tí nọ́ọ̀sù bá ti clear, nọ́ọ̀sù òun ni ò yí ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n àgbà kó yí àwọn, ṣùgbọ́n wọn ní ìràn síbẹ̀, àwa ní wọn ràn síbẹ̀ nísìnyí tí wọ́n fi mọ̀ pé méjì ni. Mẹ́ta tí wọ́n pe òun ni ẹja gbọ́ látẹnu wọn.
Munsif nabiyun munsif.
Naam.
Anabi ó clear ara ẹ̀, ó wà sincere pẹ̀lú iṣẹ́ tó lọ́n fi rán. Kí làwọn ọ̀lọ́ náà tá a bá fẹ́ wọnú àwẹ̀, bá ń gbé number one sí one.
Mo rí mo rí topic ẹnìkan tó ní mo rí comment ẹnìkan tó ní ẹ ti ya màǹdàrú ti pẹ́.
Tá a bá fẹ́
Màǹdàrú kí ni? Ọ̀rọ̀ mímọ̀ ni, ọ̀rọ̀ ẹ̀sìn ni. Àwọn gan ò ní ká má sọ̀rọ̀ ẹ̀sìn. Àdá nǹkan kan rú, àdá nǹkan kan rú. Ọlọ́run mọ̀ ìyàwó màǹdàrú ẹni tó wí òní. Mo fọlọ́run bẹ Ọlọ́run fara rẹ̀ bẹ́ẹ̀, mo fi tó fẹ́ ká fi bẹ̀ ọ́n bẹ̀ kọ́ bá ń forí jìn ọ́ now.
Wọnú àwẹ̀, gbogbo àdìsí 28 yìí, òun ló jẹ́ àmọ̀ yìí pé ọ̀nà mẹ́ta la máa ń gbà wọnú oṣù Islam tó jẹ́ alukọ́mọ́.
Ẹ lọ́ọ́ hóòdì ẹ̀ dání, wọ́n lọ́nà mẹ́ta ni, kò sí tí ń jọ́nà mẹ́ta, ọ̀nà méjì ni. So àmì ẹja gbọ́ díẹ̀.
Àṣàrù alukọ́mọ̀rì.
Wọ́n wá gbé, wọ́n á ní kí wọ́n gbé kinní yẹn síta.
Luna.
Kinní yẹn ni ìmọ̀ bóyá ẹ̀ rí. So ó hàn bẹ́ẹ̀ báyìí. So kíni tó wà níbi fọ́tò tí wọ́n gbé síta, àwọn náà wọ́n screen àwọn ti kọ̀, wọ́n picture kíní yẹn lórí system wọn. Salasa turukuli isibati dukhuli Ramadan. Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí pọ̀nà mẹ́ta ni. Asheikh walmarhum walmaghfuru lahu bi idhnillah, àáfàá wa Qaradawi, àwọn ni wọ́n sọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí bí maqala fi maqalatin lah, bí wọ́n ṣe picture rẹ̀ náà wọ́n ti gbé báyìí, wọ́n ṣe fi kankan kún, wọ́n ṣe bí bàbá wọn ṣe gbé jáde náà wọ́n ṣe gbé jáde, wọ́n lọ copy rẹ̀ láti ibi tíra wọn. Ọ̀rọ̀ tí bàbá Qaradawi sì kó sì wọ́n sì sọ òun ni ọ̀rọ̀ tí ò wọlé ni, kò gbára lé nǹkan kan, ẹnìkan kan ò ṣáájú wọn níbi ọ̀rọ̀ tí wọ́n wí, àfàwọn tí wọ́n bá àṣàrà ilé yìí. Ṣùgbọ́n kí yóò gbé kalẹ̀ báyìí, kọ́ wa nọ́mbà yìí, nọ́mbà 1, nọ́mbà 2, nọ́mbà 3, àwọn lẹ́ni àkọ́kọ́ tí wọ́n kọ́ gbé wá, àáfà Qaradawi ni. Gbogbo ohun tí àáfà wa Mufti Sheikh Abdulrazak Abdulaziz hafidhahullah wàrà, kọ́lọ́n bá ṣe dáadáa fún wọn, wasaddadallahu fil khairi khata, kọ́lọ́n bá wa sàlékún mọ̀nà tiwa àti tiwọn náà. Gbogbo ohun tí wọ́n rí wọn pátápátá from A to Z di lecture tí wọ́n ṣe yìí, torí wọ́n ń bú àwọn àáfàá kan pé kíní kan kan kan, wọ́n kọ́pì rẹ̀ ni láti òkè délẹ̀. So bàbá Qaradawi níbi eléyìí sì ni wọ́n ń tẹ̀lé fíkìrà àwọn òyìnbó ni, kò sí lọ. So èyí tó bá rò bóyá àbí mò ń ṣe kinní kan ni, Kó sáré sí tu marhaba bikum, ẹ káàbọ̀ sà. Naam, ẹ rí i pé mo wí nísìn from A to Z, ohun tí wọ́n wí tí wọ́n ṣe ń bi lecture yìí, from A to Z ní ìsáyàfi kálímà ẹ̀yọ̀ kan, wọ́n kọ́pì rẹ̀ ni. So àmọ́ yìí ní ti ka gbogbo ẹ̀ jáde ní ti ń ka díẹ̀ mbẹ́ ọ̀tẹ́já gbọ́rọ̀ wọn lọ́nà. Ṣe lọ́nà mẹ́ta ni mo lọ́nà méjì péré ni. Mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n gbé àyè Qaradawi ló wí nínú Mọ̀kọ́lá àwọn kan tá a sọ kọ rẹ̀ tí wọ́n kọ ẹ bá gbogbo ẹ̀ ń bẹ̀ látòkè délẹ̀. So ẹ̀já máa gbọ́rọ̀ wọn lọ.
Ọ̀nà àkọ́kọ́.
Ọ̀nà ní إثبات دخول رمضان.
Ọ̀nà mẹ́ta la máa ń gbà wọnú oṣù.
Ajé Ahmad. Ẹ pẹ̀lẹ́ kújọ́ mẹ́ta, bóò ní gbogbo Amẹ́ríkà?
Tá a bá fẹ́ bẹ̀rẹ̀ oṣù nínú Islam.
الأولى.
Alákọ̀ọ́kọ́.
رؤية الهلال.
Ruyatul hilal.
Ọ̀rọ̀ Qaradawi ni wọ́n ń kà yìí nínú Átíkù gan ni wọ́n lè tí wọ́n fi sínú tíra, but átíkù ni mo ní lọ́wọ́, átíkù tí wọ́n ń kà jáde yìí, átíkù Qaradawi òun ló wí sínú ẹ̀, ọ̀rọ̀ òun ò sì lọ torí ẹ̀ làwọn àfọwọ́ tẹ́wọ́ gbà lọ́wọ́ wọn ní àbá ṣe Qaradawi.
Rírí oṣù.
Máa kawni aliman mawsu'iyyan, ẹni mímọ̀ tààrà ni wọ́n, ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀, so likulli alimin kabwatu, nkálukú náà máa ṣubú níbi àwọn àyè kọ̀ọ̀kan, torí pé gbogbo ẹ̀rí tí wọ́n gbára lé tí wọ́n fi kó àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yà wáyé, ẹ̀rí kan tí ò sí nǹkan kan bẹ̀ ni. Yín wàá fi hàn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ọ̀pọ̀lọpọ̀ lè má rí kanu tíra. Kí ni ìtumọ̀ àdísì tí ò yí àwọn èèyàn yìí tí wọ́n fi ń rò pọ́nà mẹ́ta ni? Hatta shaykhina nafsihi ani al-Shaykh al-Qaradawi janabahu as-sawab fi hadhihi al-mas'ala. Lóru jìnnà sí wọn, Ọlọ́run ò fún wọn dé, kò tó ọwọ́ wọn sọ́nà bí eléyìí, àmọ́ ẹ máa gbọ́ lọ.
الثانية.
Rírí oṣù, ẹ nóòtì, ẹ bá máa nóòtì kìíní yìí dáadáa, ẹ jọ́ tiẹ̀ kalẹ̀ dáadáa. Torí kìíní yìí tú náà sírí ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń ra kan mímọ̀ sí lọ́dọ̀. Pẹ́pẹ́ ẹ̀sìn Islam ẹ̀sìn ìmọ̀ ni.
Tọ́ ṣe ti gbọ́ ohun tí wọ́n wí báwọn, Ọlọ́run tú náà sírí àwọn àfa, àwọn àfa tiwa náà sì ń bẹ nínú àwọn tí wọ́n sọ ọ̀rọ̀ yìí, tó sì jẹ́ pé ọ̀rọ̀ tiwọn gangan ló bá ṣẹ̀ríà mu, òun ló bófin Ọlọ́run ọba mu. Ṣẹ́gun mo sọ lẹ́ẹ̀kan, mo tún tún wíwá yìí sìn, gbogbo ohun tí wọ́n sọ látòkè délẹ̀ tẹ́lẹ̀, láti òkè from A to Z tí wọ́n wí bí wọ́n kọ́pì rẹ̀ ni, that is one. Then ẹlẹ́ẹ̀kejì ni pé gbogbo àwọn kan tí wọ́n wá wí òun ni àwọn àáfàá tí wọ́n jẹ́ àwọn àáfàá tààrà, kò sẹ́ni kankan tó sọpọ́tì ní tí wọ́n wí. Àwọn àáfàá kọ̀ọ̀kan tí wọ́n ń dákọ, ẹ rí i pé wọ́n ní ní wọ́n ka àwọn àáfàá kọ̀ọ̀kan, àwọn àáfàá kọ̀ọ̀kan tí wọ́n kà wọ́n, àwọn míì ń bẹnu wọn tó yẹ pé tí wọ́n wí nípa wọn òótọ́ ni, àwọn míì ń bẹ tó yẹ pé tí wọ́n wí nípa wọn kì í ṣe bẹ́ẹ̀. Bóyá wọ́n kàn rí pé ní wọ́n ka àwọn ọ̀kọ̀ láti mí, wọ́n pa àwọn èèyàn kan sọ, wọ́n á ṣe báyìí ṣe báyìí ṣe báyìí, bóyá wọn ò lọ tírèsì gbogbo àwọn tí àwọn èèyàn wí wọn. Bá mọ̀ pé irú Sheikh Lazari kan bẹ tí wọ́n dákọ tí wọ́n lòun náà wí bẹ́ẹ̀, kò sí àfa òwí bẹ́ẹ̀. Àmọ́ ẹja gbọ́dọ̀ wọn díẹ̀ náà.
Ó jẹ́ pé àkọ́kọ́ súrà tó sọ̀kalẹ̀ nínú Kùránì, Ikra, read. Téèyàn bá read, èèyàn ṣe tàdábùrù lórí ntọ́ka yẹn. Kò sí ní tẹ́lẹ̀ fi gbọ́ nákìlù yẹn tí kì bá ṣe ákìlù. Bọ́lọ̀ ń bá sọ̀rọ̀ nínú Kùránì, ní tẹ́lẹ̀ fi gbọ́ yóò ní làákàyè. Bẹ́ẹ̀ bá ní làákàyè lè gbọ́ yà Kùránì yìí. Òun làkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì.
الثانية.
Ẹlẹ́ẹ̀kejì.
إكمال عدة الشعبان 30.
Ìkìmáàlù ìdàtú Ṣàbán, ẹ wá ka Ṣàbán kó pé 30, ó dọ̀nà méjì.
الثالثة.
Rúyà lálákọ̀ọ́kọ́, sighting, the Christian sighting lálákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni ìkìmáàlù ìdá Ẹ̀ka kó má jẹ́ 29 kó pé 30.
Ìkìmáàlù ìdá 30.
Tó bá ti pé 30, ẹ bẹ̀rẹ̀ oṣù tó tẹ̀lé.
الثالثة.
Tó bá pé 29 30 lóṣù, ẹ bẹ̀rẹ̀ oṣù. Ó dọ̀nà méjì. Ẹlẹ́ẹ̀kẹta.
التقدير.
Eléyìí kí n tó wá ṣàlàyé pé ọ̀nà méjì péré tí wọ́n kà òun gangan lànàbí wí. Ẹlẹ́ẹ̀kẹta yìí ra'yun min arahi àwọn àáfàá kan ni, kì í ṣe ní tànàbí yìí, àdìsí kò tún tọ́jọ́ mọ́ báwọn. Àmọ́ tí ò yé wọn fẹ́ni tó bá liman arada al-hidayati wa rushd, so ẹni tí máa ń fẹ́ á ṣàlàyé ẹ̀ fún kọ́lọ̀ yóò lè gbà wọlé náà.
الهلال.
At-takdir
lil-hilal.
Ó ní kẹ́ wá kakuléètì, kẹ́ kakuléètì, kẹ́ ṣe calculation, kẹ́ ṣe ìṣirò fún oṣù yẹn gan fún ara rẹ̀.
So ní tí wọ́n ń sọ ẹlẹ́ẹ̀kẹta, wọ́n ní ká ṣèṣirò, wọ́n fẹ́ lọ síbi astronomy nǹkan kan tá a máa fi ka oṣù nǹkan kan. So tẹkidiru tá ànábì wínú àdìsí tí wọ́n fẹ́ ka yìí, àbí tí wọ́n ń rìfà sí, kò túmọ̀ hisab, kò túmọ̀ alfalaki, kò túmọ̀ hisabu alfalaki. So kò á yé mi bẹ́ẹ̀ ṣe ń tú lọ bẹ̀ bẹ́ẹ̀, nítorí pé àwọn afá kọ̀ọ̀kan náà tú tòótọ́, àwọn afá kọ̀ọ̀kan. So ń sì ṣàlàyé nítorí orí bẹ́ẹ̀ pọ̀tẹ́jà gbọ́ díẹ̀ náà.
Ọ̀nà mẹ́ta. Ẹ wá rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń sọ̀rọ̀, wọn ò ní mẹ́nu bà ọ̀nà kẹta yìí. Ọ̀nà méjì.
Torí pé bàbá ní tí wọn ò fi dá, bàbá mufti ní tí wọn ò fi, tí gbogbo wọn ò fi dákọ̀ ọ̀nà ẹlẹ́ẹ̀kẹta, kìí ṣe pé ọ̀nà ẹlẹ́ẹ̀kẹta ń wà, kò sí. Àwọn tí wọ́n gbọ́nà ẹlẹ́ẹ̀kẹta ń kalẹ̀, wọ́n gbé kalẹ̀ pẹ̀lú ọpọlọ wọn ni. Ẹ̀sìn wa sì ní ẹ̀sìn kan ní, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe kàánú ọ̀rọ̀ yín, pọ́lọ́hun ti akimala dín wa qad radiya bid-din walan yuqbala min ahadin illa ma shara'ahu lihasa dín. Tọ́lọ́hun bá pè lẹ́sìn, ẹni tí ó bá ṣe bó ti ṣe, tó bá mú nǹkan míì wá, lọ́hùn nígbà lọ́wọ́ ẹ̀. Wa huwa fil akhirati minal khasirin. Naam.
Náà máa ń mẹ́nu bà, whereas àdíìsì tó sọ ọ̀nà kẹta yìí nínú àdíìsì 28 tá a kà yìí náà ni kí làdíìsì náà? Nínú àdíìsì míì, ó ní wàyíngúnmà alaykum, tí oṣù tí gáímù bá ṣẹlẹ̀, tí kùrukùru bá dí ojú sánmà lójú, Náà fakmilu salasina, ẹ̀ka oṣù kó pé Ó pé 30.
Faqdiru lahu. 30.
Nínú rìwáyà míì, ó ní wàyíngúbìyà áó wàyíngúmà wàyíngúbìyà alaykum fakdùrú làwù. Fakdùrú làwù yẹn, ìtumọ̀ rẹ̀, kí ló dé tí wọn ò sọ̀túnmọ̀? Àwọn àáfàá jọ̀hún, àwọn àáfàá tí astronomy ò tí dàgbà lójú ayé wọn, wọ́n sọ̀rọ̀ nípa rẹ̀. Àwọn àáfàá tó ń sọ̀rọ̀ yóò mẹ́nu bà á, wọ́n pa á mọ́ra. Ìyẹn ṣe al-amanatu al-ilmiya. Eléyìí wá jẹ́ ká mọ̀ yìí pé ní àṣé calculation gan-an fún ara rẹ̀ nínú ọ̀nà tá a máa ń gbà wọnú oṣù ojú ọ̀run ni.
Àwọn kan ń bẹ, Olúwa ní sawa'un alayhim a anzartahum am lam tunzirhum la yu'minun. Àwọn kan ń bẹ, ìdá ànábì, ó ṣe wáàsí fún wọn o, ó ṣe wáàsí fún wọn o, kò sí ní tó léwí, wọn ò ní gbà ọgbọ́n náà ni. So bẹ́ẹ̀ náà ní ń bẹ náà lè wúmọ̀ ilẹ̀ Yorùbá lónìí. Àwọn ọmọ kọ́mọ kan wà, àwọn ọmọ kéwú kọ́mọ kéwú kan wà, àwọn àáfàá káàfàá kan wà, kí wọ́n rí òdodo báyìí, wọn ò ní gbà. So eléyìí táwa ń ṣe yìí kì í ṣe nítorí àwúrò àwọn èèyàn ni, ṣùgbọ́n torí àwọn tí ó wà lọ́la àtàwọn tí wọ́n ń bẹ lẹ́ni tó yẹ kó òdodo làwọn ń fẹ́. Tó tán wá gbé nǹkan kan wá tí ò lọ pẹ̀lú mímọ̀ ẹ̀sìn wa, àní ò lọ pẹ̀lú mímọ̀, ṣùgbọ́n kò lọ pẹ̀lú mímọ̀ ẹ̀sìn wa. Ìyàtọ̀ ẹ̀fàrákọ̀ bẹ́ẹ̀nà wùjúdù ilmin kàíl, ìmọ̀lẹ́lẹ́ gẹ́gẹ́ bí ìmọ̀. So pẹ̀lú kí nǹkan ó jẹ́ ìmọ̀ ẹ̀sìn wa, chemistry ìmọ̀ ni, physics ìmọ̀ ni tẹ́nìkan kan ò lè takò, geography ìmọ̀ ni tẹ́nìkan kan ò lè takò, ṣùgbọ́n kì í ṣe ìmọ̀ ẹ̀sìn wa. Ẹ̀sìn hafana, ẹ̀sìn gbà wá níyànjú ká wá gbogbo ohun tí máa ń jẹ́ ìmọ̀, ká lè fi mọ èyí tó dá mẹ́, á mú èyí tó dá mẹ́, èyí tí ó bá dá á filẹ̀. Ntí Ìsìláàmù gbà láàyè tó gbé kalẹ̀ nu. Nàìjíríà gbọ́rọ̀ wọn lọ kí n tó máa ṣàlàyé.
Tó dẹ̀ wà sunatic, a rí àwọn àyà.
Wọ́n ló wà sunatic pẹ̀lú ká máa ṣe falaki, kò wà sunatic ẹ̀sà, kò wà sunatic. Ẹ bá pẹ́ ní nǹkan wà sunatic, nǹkan mẹ́ta náà ń pè ní sunatic. Kan kí nǹkan tó lè wà sunatic, kó tó lè wà lórí sunna nabi sallallahu alayhi wa sallam, an yaf'alahu nabiyyu sallallahu alayhi wa sallam nafsuhu, kánábì ó ṣe. So àwọn an yuqarrira alayhi, kánábì ọ̀rọ̀ àwọn kan tí wọ́n ń ṣe kó wá fọwọ́ sí, àbí kánábì ó sọ jáde. Tábà bí léèrè ní ìsìn pé ṣé ànábì sí gbogbo àwẹ̀ tá ànábì gbà, ẹ̀yin fúnra yín ò ní ànábì ò sí ìsàn lọ́nà àbẹ̀wò ti lọ. Ẹlẹ́ẹ̀kejì ni pé sànábì wí jáde hàn, sànábì kọ̀ rọ́rọ̀ àwọn èèyàn jẹ́ ààrẹ nìkan kásẹ̀ bí yín léèrè bàbá wa, kọ́lọ́mù bá a ṣe dáadáa fún yín. Jẹ́ àrí kankan náà àwọn sàhábà nàbì sallallahu alaihi wasallam tí gbogbo àwọn sàhábà fi parí, tí wọ́n gba gbogbo àwẹ̀ tí wọ́n gbà yẹn tó fi di ákhírò sàhábà yẹn tó kú gbẹ̀yìn lọ́dọ̀ àwọn sàhábà nínú àwọn sàhábà, sàárẹ̀ nìkankan Kí wọ́n gbọ́ yé sí bẹ́yìn ṣe gbọ́ yé sí. Gaari ẹnì kankan ní gbogbo àwọn sọ̀hábà nábì, hundred thousands of sọ̀hábà. Àwọn sọ̀hábà yìí ṣe mí ní wọ́n ṣe 200, wọ́n ṣe 2,000, wọ́n ṣe 3,000, wọ́n ṣe 20,000, wọ́n ṣe 40,000, hundred thousands of àwọn sọ̀hábà tí wọ́n gbé pẹ̀lú ànábì, tí wọ́n lọ káàkiri gbogbo àwọn ìlú wọn. Jọ tí wọ́n kó Mọ̀dínà, tí ń kálukú wá ń lè ṣe é sí tọ́nu bá dé làmákìn, tí wọ́n lọ sọ àwọn ìlú kan dílé, ẹni tó lọ Mísírọ̀, ẹni tó lọ Iraq, ẹni tó lọ gbá, ẹni tó lọ, ẹni tó lọ Magrib. Járe kankan ní gbogbo àwọn sọ̀hábà. Àwọn ni àásọ̀rù nàbí wà áṣù máàhù wà ṣáhìdú àlìwáhàyà. Gbogbo revelation yìí pátápátá ojú wọn ni. So arafu wákìtà nuzulihi wa amakini nuzulihi wa sábàbí nuzulihi. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n mọ gbogbo ẹ̀ lámàyípo. Níjọ́ ló ṣẹlẹ̀, níbo ló ti ṣẹlẹ̀, kí ló fà tó ti ṣẹlẹ̀, àyẹ̀wò gan ni gbogbo wọn wá gbọ́ yé. Ẹ tú àdìsí kan ní ọ̀sán Bukhari pé anabi sọ̀rọ̀ sálàmù ní àdìsí tó fẹsẹ̀ rinlẹ̀ ni pé inna ummatun nahnu qawmun ummiya, pé ummiya làwọn anabi, la naktubu wala nahsubu, la naktubu àyè kọ, wala nahsubu àyè sì ṣèṣirò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà náà sì ibẹ̀ ń gbọ́ yìí níta anabi ń wí kọ́ anabi ní nahnu qawmun, àwọn lárúbáwá ìjọ kan làwọn, la naktubu àwọn èèkọ lárúbáwá èèkọ kànábì ó tó dé, wàlá nàhásùbù lárúbáwá èèṣèṣirò kànábì ó tó dé. Ṣùgbọ́n gbàtà ànábì dé ńkọ́, ànábì ní bu'istu mu'alliman, ànábì ló gbé mọ̀dé ẹ sọmọ náà. Níjọ́ tá ànábì ti dé ní lárúbáwá ti ń kọ́, ní lárúbáwá ti ń kà. Ànábì ń sọ̀rọ̀ nípa máa di al-Arab, past tense, past àwọn lárúbáwá ànábì ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ibẹ̀ yìí náà káyà wọn, Olúwa ní bisimilahi rahman huwa alladhi ba'atha fil ummiyina rasula. Òun lòún gbà nábì dìde láàrin wọn. Ó ní kánábì wa ṣeré ni, ṣé kánábì wa tẹ̀ré ìtàgé ni, sánábì wa ń palọ́ ni, kí ló wá ṣe? Ẹ́ ànábì wa liyuzakihim wa yu'allimuhumul kitaba. Ẹbí wò láyé àwọn ti wá ibi tí mo fẹ́ lò wí, liyu'allimahumul kitaba, kọ́ wa kọ́ wọn ní nǹkan tí wọn máa kọ́, wọn máa kọ́, wọn máa ká, wọn máa ṣòro. Ànábì ló gbé ilmul faraidi wá, ìmọ̀ ogún pínpín inú àwọn ashabul ulum min yawmi nabi sallallahu alayhi wa sallam ila yawmi nasi hadha. Láti gbàtà ànábì ti wà láyé dì sí ashabi min ashabil ulum, inú mọ̀ tó lágbára jù ó ní ilmul arud, ilmul faraid, sorry, ilmul faraid. Wọ́n bá a ṣe pín ogún látòkè rẹ̀ dé parí rẹ̀, ìṣirò ni. Ẹ lánàá bí ọmọ ṣirò, ẹ lánàá lárúbáwá ọmọ ṣirò. Ẹni tí ó bá mọ̀ ṣirò ò lè mọ ogún pín. Ẹni tí ó bá mọ ìṣirò kò lè mọ ogún pín. Inú mọ̀ tó rújú tó do tẹ́sẹ̀ rẹ̀ máa tẹ́sẹ̀ bọ́sẹ̀ báyìí ni. Nígbà tí Islam ò tí ì dé, lárúbáwá ọmọ nǹkan kan kọ wọn máa kà. Ṣùgbọ́n bí bá fìhì pẹ̀lú gbígbà nábì dìde, wọ́n dẹni tí wọ́n ń kọ, tí wọ́n ń kà gbogbo ìmọ̀ táwọn yìí wọ́n á fi lọ́lẹ̀ dì sí, kò sẹ́ni ó lè bá ní gbogbo àwọn táwọn lẹ́yìn wọn. Khairiyatul qurun tá nábì ṣe nísìbà rẹ̀ sí kọ́dún wọn lákọ̀ọ́kọ́. Níbi kí lẹ pé ṣé níbi eré ni? Níbi ìmọ̀ ni, níbi ìmọ̀ òun ni. Àwọn tá ànábì ní tí wọ́n ń kọ nǹkan, ta ló lè kọ nǹkan tó wọn lónìí? Àwọn tá ànábì ní tí wọ́n ń kọ násìrù, àwọn tí wọ́n ń kọ àrùdù, àwọn tí wọ́n ń ṣe gbogbo nǹkan. So ṣùgbọ́n bí tẹ́ ẹ gbọ́ yé lọ nìyẹn, ṣùgbọ́n kì í ṣe bẹ́ẹ̀. Now.
Alukur'ani tó sọ̀rọ̀ nípa calculation, Ọlọ́run sọ fún wa pé ní aṣamsu wal-qamaru bi husban, òòrùn àtòṣùpá calculation ni ẹ fi ṣe, ni mo fi ṣe.
Rárá, rárá. Mi ò mọ bí tí ẹ ti ń ráwọn túmọ̀ tẹ́ ń fún kéwì. Alukurani ṣe yéé tú kurani pẹ̀lú zunun awi tahminat, kí ẹ máa guessing.
Ẹ jòkó, ẹ bá gbọ́ tàfà yìí, tẹ gbọ́ tàfà yìí, ẹ wà lọ fi tànábì wò kí bó lànábì, bó làwọn sàábà tù. Calculation lọ́lọ́run lòun fi ṣe, Ọlọ́run ò fi ṣe calculation. Yes, Ọlọ́run ò fi ṣe calculation o. So aṣamsu, oòrùn. Abdullahi, I'm busy, sorry, I'm on program. Oh, please help me put it down, please. Thank you very much. Now, Olúwa ní aṣamsu wal qamaru bí husban bí jarayan, ìtumọ̀ rẹ̀ nu aṣamsu wal qamaru bí jarayan. Yọ nígbà tẹ́ bá ka àwọn àyà tẹ́ ń ka wọn náà láfi tú gbogbo ẹ̀. Oòrùn àtòṣùpá ó láàrin láàrin méjèèjì bí jarayan, òun dá ọ̀nà tí wọ́n ń gbà, ọ̀nà tí wọ́n ń gbà wọn ni wọ́n ń rìn lọ ni àwọn méjèèjì. Ẹlòmíràn kò òṣùpá dúró lójú kan ní ara jarayan, Ọlọ́run wọ́n ló gbígbà tí tírẹ́ẹ̀nì tó lójú òpó so bẹ́ẹ̀ ni tí ò gbọ́dọ̀ ẹ máa kà lọ́nà ẹ àfàyà mi tú fún yín nísìn.
Lè fi n tó máa jẹ́ kí òun àtòṣùpá rírìn rẹ̀, lílọ rẹ̀, n tí ó fi yé eyín, òun náà ní calculation.
Ẹ̀yin náà tú nísìn, lílọ rẹ̀, rírìn rẹ̀, rírìn ń lọ́lọ́run sọ bí husibani, pẹ̀lú rírìn ni, rírìn rírìn òun ni kí lọ́lọ́run gbà lérò pẹ̀lú ẹ̀, ayé Al-Qur'an náà ni ó tù náà.
Kò ẹ̀ lè mọ òun àtòṣùpá illa bi usbani. Àtúrí nínú àyà mi, huwa alladhi ja'ala huwa alladhi ja'ala lakum
Shamsa diya wal-qamara nuran.
shamsa diya Wal qamara nura. Mo ṣe oṣù, mo ṣe oòrùn ní ìmọ́lẹ̀ fún yín.
Qaddarahu manasila.
Mo ṣe òṣùpá ní ìmọ́lẹ̀ fún yín. Wa qaddarahu manasila. Mo wá kakuléètì, mo
Ẹ má lọ Ọlọ́run, ẹ má lọ Ọlọ́run calculate, Ọlọ́run ò calculate. Mo yí tẹ́ ń tú sẹ̀rí wùlé hisabi náà pọ́lọ́run ó ṣèṣirò yóò ayẹ gègé yóò mọ̀ ṣèṣirò ní rárá rárá rárá. Ìtumọ̀ mẹ́ta ni yóò ń gan lásán, yóò ń gan lásán ní. So ké ẹ dákun àwọn torí pé ọ̀rọ̀ yìí ń jáde káàkiri, so ó dẹ̀ so mẹ́sìn torí ẹ̀ la gbọ́dọ̀ ṣàlàyé ẹ̀. So fẹ́ni tó bá fẹ́ sì gbọ́ yìí, kọ́lọ́ máa ṣe dáadáa fún wọn náà.
Ìbùbù rẹ ní tẹkidiru nìyẹn o, calculation, mo calculate mọ̀nà.
Èbùbù, ẹni èbùbù calculate nù bó lè bùbù kí náà ẹ mọ tán, ẹ mọ ẹ sà, ẹ má bínú sà pẹ̀lú ọ̀rọ̀ tí mo fẹ́ lò, pípé bùbù nǹkan bó ló ṣe jọ mọ́ hisab, pípé bùbù nǹkan, ìpè bùbù nǹkan pè ní pé bùbù gẹ́gẹ́ bí Yorùbá tẹ́ sọ, òun ni plan, òun ni kádàrá. Ọlọ́run pé bùbù rẹ̀, ó sì plan rẹ̀. Ọ̀sìnbánu tẹ́ ń sọ ìtumọ̀ rẹ̀ nu. Ọlọ́run kádàrá ọ̀nà tí ó máa gbà fún, Ọlọ́run kádàrá rẹ̀ fún. Lọ́lọ́run fi ní kúlùyìn kúlùyìn ìkọ̀ọ̀kan, yanni kúlùn mínàlì kọ̀mọ́rì wà shams, ọ̀kọ̀ọ̀kan nínú òṣùpá àti oòrùn. Ọlọ́run ní méjèèjì yẹ̀jìrí lè ajalin musamma, yẹ̀jìrí òṣùpá nù nánu, yẹ̀jìrí ń lọ, yóò máa lọ, yóò máa bọ̀, lè ajalin musamma, fásitì tá a dá fún kóun náà kú òyọ́ parẹ́, tí ò ní rìn lọ́mọ́, tí ò ní lọ́mọ́. Gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe bá a ṣe ní ajalu tó lọ ní gbogbo èèyàn kọ̀ọ̀kan la fún ní ajalu ìsáájá àjálù ha, lásìkò tiẹ̀ náà bá ti tó, àsìkò náà lọ́lọ́run sọ pé òun náà dá fóṣù páàtòrùn. Ọlọ́run ti kọ̀ dára àsìkò táwọn náà lò lílọ bíbọ wọn tí wọn ò ní lọ mọ́, tó sùpò ò ní lọ mọ́, tóòrùn ò ní lọ mọ́. Tọ́lọ́run sọnù. Ẹ lọ wò nígbà tọ́lọ́run sọ̀rọ̀ ṣámsù ní sọ́bọ̀, ọ wá ní kúlùn àtòṣùpá àtòrùn yẹ́jìrì ni ó máa lọ ni ó máa bọ̀, yẹ́jìrì ni ó máa lọ ni ó máa bọ̀, lè ajalin musamma, títí dásìkò táwọn Ọlọ́run bá dá fún. So bó ṣe jẹ́nu náà.
Mansil.
Lita'lamu.
Manasil, mansil n tí wọ́n pẹ́ kọ́mọ́rù, ó ní manzil, jámù manzilu ní manasil. Ó ní fẹ́sìsì 28, ilé 28 ni ó máa wọ̀, yàrá 28 ni ó wọ̀.
Oṣù tó parí.
Kó tó parí ní ìjọ kọ̀ọ̀kan, Lárúbáwá ń mọ ìjọ kọ̀ọ̀kan.
Manazila yẹn, ẹlòmíràn wẹ́yà àbí wọ́n dálé, yóò máa fò bọ̀, ó bọ̀ sínú ilé kan, yóò bọ̀ sínú ilé kan. Ara ní tí wọ́n ń sọ, ẹ lọ́ọ́ wò, ẹ lọ́ọ́ kà dáadáa, ẹ lọ́ọ́ wò dáadáa. Ní tí wọ́n ń sọ ni pé bí òṣùpá bẹ̀rẹ̀ láti bí hilal crescent tí ó ra tí ó kọ́ fù bí ọrùn ọfà báyìí kékeré báyìí, títí yóò máa lọ, yóò máa tóbi sí i. Títóbi òun ni Olúwa ń rìn fà sí as manazil. Kì í ṣe pé ó nílé kan tí ó máa fò, tí ó máa fò, tí ó máa fò, tẹ́ ẹ wá ń kà bí ìgbà tẹ́ ẹ pé ẹ̀ ń ṣèṣirò láà. Yóò máa dìde, tó bá kọ́ dìde, ó ní iye ọjọ́ tí ó lò, yóò tún yíra padà, yóò tún tóbi díẹ̀ sí, yóò tún yíra padà títí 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 tí ó fi di bádìrù. Tó bá di bádìrù tán, tó dòṣùpá tó ráǹdì yẹn yẹn, bó ṣe bẹ̀rẹ̀, yóò tún máa padà lọ, yóò tún máa dínkù díẹ̀ díẹ̀, yóò máa dínkù díẹ̀ díẹ̀, yóò máa dínkù díẹ̀ díẹ̀, títí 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 tí ó fi tún dàbí kárí òrùjú ní qadim, tí ó dàbí bó ṣe bẹ̀rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tí change tí ń change òun ni wọ́n ń sọ. Kì í ṣe kọ́lọ̀ wá dá ibì kan fún yóò wá kó sínú ẹ̀ mọ̀nàzílù kan nù, ẹ̀ ń tú ní mọ̀nàzílù ayé là, kì í ṣe tí ń túnú now.
Kọ̀ọ̀kan ló sì ní gbogbo manzil kọ̀ọ̀kan ló ní orúkọ tí wọ́n ń sọ níjọ́ kọ̀ọ̀kan fún 28 yìí.
Kì í ṣe manzilu náà sọ ló kọ, tí change tí ń change ni òun ni wọ́n ń ṣàlàyé, torí pé torí pé ẹnìkan pè mí ni.
Tó ti yé kó tó Wá di ó ní.
Torí pé fẹ́ ṣàlàyé nǹkan kó sì já sápá mi lórí now.
Ó ní
Lita'lamu adada sinina wal hisab.
Lìtàlàmú, kẹ́ ẹ lè mọ̀ àdádà sinin, kẹ́ ẹ lè mọ ọdún, so that ó máa sì fún yín láti lè máa calculate ọdún, wal hisab.
Ẹ lọ wò dáadáa lọ́dọ̀ àwọn ní astronomy náà, àbí ẹni tó bá kọ́ geography náà dáadáa, kó lọ wò. Oòrùn ló dúró báyìí, òṣùpá ń ráǹdì ń lọ báyìí ni, kò débi oòrùn gan, bí tóòrùn wà jìnnà. Òṣùpá ló súnmọ́ wa, oòrùn wà lẹ́yìn, òòrùn wà lẹ́yìn báyìí. Jẹ́ n sún ọwọ́ báyìí, ká ní pé oòrùn ní báyìí, òṣùpá ní báyìí, òṣùpá wa ń yí ipò báyìí ni, ń lọ báyìí, ń lọ báyìí, ń yí lọ báyìí, ń yí ni. Yíyí òun ni ń tó jẹ́ kó máa tóbi, kó máa kéré ní ìmọ́lẹ̀ rẹ̀. Òun ni pé ibi tó bá ti kọ sí òòrùn, ìmọ́lẹ̀ tí òòrùn bá fún un ní déédéé rẹ̀ ni ó gbé wá fáwa, déédéé ìmọ́lẹ̀ òun. Kì í ṣe pé ilé kan wá wà tí wọ́n á ń kó sùn rẹ̀, yóò sinmi díẹ̀, yóò lù rẹ̀, yóò tún kó, yóò tún kó sùn ilé kan, yóò tún lù rẹ̀, yóò tún rárá. Yíyí òun náà ni wọ́n fún lóko. Àwọn náà ka geography ń gbà wá lásìkò àrí náà.
Kẹ́ ẹ sì lè mọ̀ kí ni, kẹ́ ẹ sì lè mọ̀ pàtàkì calculations. Gbólóhùn isab nínú Alukur'an, ọ̀nà 16 lọ́lọ́run ti dákọ̀ isab nínú Alukur'an. Ó sì dákọ̀ rẹ̀ nínú súra 14, súra 14.
Ọ̀nà hisabu, kálímà lafzu hisab, lafzu hisab, kìí ṣe pé gbogbo ibi tọ́lọ́run ti lo lafzu hisab tẹ́ kó jọ yìí, òun ní túmọ̀ ìṣirò. Ahasiba nasu, hasiba yahasibu aw yahasabu, ó yàtọ̀ fún hasaba yahasabu aw yahasubu. Níjọ́ tí hasiba tó bá jẹ́ yahasibu àbí tó bá jẹ́ yahasabu, kìí ṣe sáàbù, kìí ṣe ìṣirò ní túmọ̀. Gbogbo tí wọ́n fọ́ọ̀mù jọ 15 ní 16 ní nǹkan kan kò túmọ̀ hisab, ìṣirò. Ọ̀dà ẹ̀jẹ̀ ń fún yín nìkan nísìn. Hasiba, ọlọ́ni ahasiba nasu, láfsù hasiba náà ló lò. Ṣé ìsáàbù ni? Kìí ṣe hisab. Kí ni ìtumọ̀ rẹ̀? Rírò ni kéèyàn rò nǹkan, kéèyàn rò nǹkan onímẹ̀rin. Ahasiba nasu anyutiraku, sáwọn èèyàn wọ́n rò pé Olúwa ní aya hasabu anama lahu akhaladahu. Kí ni ìtumọ̀ rẹ̀? Ṣé ti ronú abadan? Aya hasabu, Ọlọ́run ní ṣé ń rò pé anama lahu, àwọn owó tó ń kójọ, dúkìá tó ń kójọ, akhaladahu, òun ní ó jẹ́ ọmọ ọbẹ̀ lọ gbére. Kálá, Ọlọ́run ní rárá, orí bẹ́ẹ̀. Ṣé wàá fún yín ní àìmọye rẹ̀ náà Al-Qur'an?
Tí ó bá tún tú àsíbà, tí ò tún ní tú àsíbà, tí ò tún ní tú, kò ní tú sírò, kò sì ní tú àsíbà, yóò mọ tú nǹkan mi. So ẹ já máa gbọ́rọ̀ wọn lọ.
Ó ti dákọ̀ ìsáàbù, ó sì ní sábàbí tọ́lọ́run fi ṣe bẹ́ẹ̀.
Fi jẹ́ òǹkà yẹn ni.
Tó fi jẹ́ òǹkà yẹn ni.
Tó jẹ́ òǹkà súrà.
Tó fi jẹ́ òǹkà súrà. So kò sí Kùránì. So káwọ́ mọ̀ yìí pé ní Kùránì ẹ̀sìn mímọ̀ ni, calculation nínú ẹ̀sìn wa ló wà, nínú ẹ̀sìn wa ni calculation wà gbogbo.
Tẹ bá ti wá mọ̀ pé sìn wa ló gbé calculation wa, ẹ wá ní sọ pé àwọn ará wájú ọmọ táwọn náà ń wí nu, ká ṣe hisabu, ká ṣe ìṣirò pé ká minus, ká plus, ká bá multiply, Islam ló gbé wa, ẹ parọ́. Ṣùgbọ́n Islam ó gbé gbogbo nǹkan sáyè rẹ̀. Níbi ọ̀rọ̀ oṣù kò sọ̀rọ̀ hisabu mbẹ́, qawlan wahida. Tẹ thousands of àwọn àfa tí wọ́n wà láyé Imam Maliki, tí wọ́n jẹ́ Maliki yun, tí wọ́n kí ó lọ́dọ̀ àwọn àfa Imam Maliki, ìbéèrè 20, ìbéèrè 15, ìbéèrè 10, ẹ fún wa ní èèyàn márùn péré, èèyàn márùn péré nínú àwọn tí wọ́n jòkó lọ́dọ̀ Imam Maliki kí ó wáyé báwọn máa kí ó rẹ̀ sí pọ̀ tó, èèyàn márùn péré tí wọ́n tú síbi tẹ́ ń tú sí, àbí Imam Maliki gangan, ẹ fún wa ní atharun wahidun, ọ̀rọ̀ ẹyọ kan látọ̀dọ̀ Imam Maliki tó pé Imam Maliki á rí Imam Maliki ló wí báyìí. So ọ̀rọ̀ tá a tọ̀ pátá rí pé yẹ́sì Imam Maliki ni, kì í ṣe pé àwọn onífẹ̀ẹ́ inú kan nínú àwọn ará àṣáájú náà ni wọ́n gbé sẹ́nu Imam Maliki tó rà tọpa rẹ̀ dọ́dọ̀ rẹ̀ pé só wí. Ẹ dákọ̀ mùtọ́rífù náà nínú àwọn tẹ̀ ń ká mùtọ́rífù òwì tí wọ́n ló wí. Àtẹ̀lé àṣàrù yẹn a rí pé irọ́ ni kò wí. Má kàn fẹ́ fi sọ̀pọ́ọ̀tì táwọn ń wí ni tí o kò wí. Àkọ́kọ́ nu, ẹ fún wa léèyàn márùn péré nínú àwọn tàlámì thatu al-imami Malik tí wọ́n ní mazhabi Malikiya, èèyàn márùn péré, ẹ má jọ pé mẹ́wàá, márùn pọ̀, èèyàn mẹ́ta péré, èèyàn mẹ́ta péré náà ọmọ kéwù mọ́ Malik tí wọ́n jòkó kéwù wájú rẹ̀ báyìí tí wọ́n sọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ẹ lè rí. Ẹ wá fún wa lé èèyàn méjì péré, èèyàn méjì péré, ilé èèyàn mẹ́ta, èèyàn méjì péré nínú àwọn tí wọ́n jòkó ti Ìmáàmù Ṣáfì, tí wọ́n ké lọ́dọ̀ Ìmáàmù Ṣáfì, tí wọ́n jòkó ti báyìí, àwọn ọmọ kéwù rẹ̀ gẹ́gẹ́ ni, tí wọ́n spread madhabi rẹ̀, tí madhabi Ṣáfì tó tàn káàkiri gbogbo ayé látọwọ́ wọn, táwọn tí wọ́n jòkó kéwù báyìí, èèyàn méjì péré ẹ fún wa, ẹ lè rí. Alákọ̀ọ́ ni pé gbogbo àwọn sọ̀rọ̀ kò tún tẹ̀ ń wí, wọn wí tẹ̀ ń wí, that is one. Àwọn àtàbí òun tí wọ́n tẹ̀lé wọn, wọn wí tẹ̀ ń wí. Àwọn tábìlì tábì yìí wọn làwọn àfa àwọn Imam Malik wọnú wọn, wọn wí. Imam Abu Hanifa wọn wí. Imam Ahmad ibn Hanbali wọn wí. Ẹ fún wa léyìn mẹ́ta nínú àwọn ọmọ kéwù Imam Malik, ìyẹn ọmọ Imam Ahmad náà tí wọ́n wí tẹ̀ ń wí, wọn wí. So káwá rí hundreds of àwọn àfa lásìkò kan, bí irú àfa tẹ lọ mú wa yẹn, Ahmad ibn Abdulrahman ibn Surayj tó jẹ́ kan nú àwọn Ṣàfi'í, àfa rẹ̀ ò wí, òun ò kí ó lọ́dọ̀ Imam Ṣàfi'í o. Sọ̀dọ̀ àwọn kan, ọ̀dọ̀ àwọn kan tán ké ló ti ké, àfa rẹ̀ wá wí, àwọn ọmọ kéwọ́ àfa rẹ̀ wí, òun wá wí. Ọlọ́run kó bá kẹ́ bàbá wa náà, wọ́n ti gbìyànjú ni, ṣùgbọ́n ìgbìyànjú kan ni tó khalafa ìgbìyànjú jumhurul ulama. So hundreds àwọn àfa, àwa rí èèyàn kan péré, àṣẹ lè pè ní 1%, àkànrí èèyàn kan, èèyàn kan torí kò tó 1%, èèyàn kan péré ó wá wí nǹkan míì, èyí ò lè wá ń gbé wá lè wá ní abadan, èyí ò sí kò wọlé sà, kò wọlé. Ẹ wá fẹ́ confuse àwọn èèyàn kan mọ́ ẹnìkan wá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tẹ́ ń wáyà, àwọn àfáà tí lẹ́yìn àfáà yẹn nìkan tó tún súnmọ́ kọ́rọ́nà ànábì díẹ̀, gbogbo àwọn yòókù bíi 800 years, 900 years tá à ti sá ànábì mọ́, gbogbo àwọn àfáà tẹ́ ń kó wa, ọ̀rọ̀ náà lọ. Tó indalla hadha ala shay'in fa innama yadullu ala anna al-qudama lam yafhamu min al-hadith wa min tilka al-athar ma fahimtumuhu antum. Ntẹ́yìn gbọ́ yìí bàbá wa, wọn gbọ́ yìí.
Tó ń táwọn ará àṣáájú ọba gbọ́ yé, àwọn tó ń súnmọ́ ànábì tí wọ́n gbọ́ yé, tí wọ́n gbọ́ yé, tí wọ́n gbọ́ yé, tí wọ́n gbọ́ yé, kí wọ́n á ní ká pè sẹ́sìn náà ní ká pè ṣá.
Tó bá ń tako calculation nísìnyí, ó ń tako Quran. Gbogbo tó bá ń tako calculation.
Ṣé irú eléyìí lèèyàn ní sọ̀rọ̀ sí? Wọ́n lẹ́yìn tí máa ń tako calculation, ká fi oṣù ká calculate oṣù pẹ̀lú mẹ́tọ́dù ẹlẹ́ẹ̀kẹta tí Sheikh Qaradawi rahimahullah tó yẹ pé àwọn ní mọ̀bùdí òhù mubdi hadha ar-ra'i, ẹni tó mú wa mukhtari'uhu, so àbẹ́ni tó gbé ilẹ̀ gangan àbí tó nà ṣára fíkìrà yẹn, fíkìrà yẹn ti wà mawjuda fi makhaba'in, lakin alladhi akhraja tilka al-fikra, níbi tí wọ́n pamọ́ sí òní al-Qaradawi ni rahimahullah. Afa wa ni Qaradawi, afa àtàwọn tá a gbà fún wọn ni a gbà fún wọn dáadáa, ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ jánaba ó sọ wá fi hazi il mas'ala, wọn ṣe wọn correct lórí ẹ̀. Kì í ṣe mi mo wí o, kọlọ àwọn afa ni Qaradawi. Bí bàbá Qaradawi ṣe tó, wọ́n fẹ́ ta fíkìrà yẹn fún àwọn ará Cairo níjọ́ tí wọn ò tí ì kú ní Cairo, àwọn èèyàn gbá lọ́wọ́ wọn ni, àwọn afa ò gbá lọ́wọ́ wọn lásìárì. Ntẹ́ ń wí bàbá wa ibẹ̀ gbà fásíàrí sásíàrí ń wí ntẹ́ ń wí irú ntẹ́ ń wí ká máa fa astronomy calculate sí Azhari tí wọ́n gbà wọlé. Àwọn Magribi làárábí tí wọ́n gbà wọlé. Àwọn ìlú mọ̀nà nínú àwọn ilẹ̀ Lárúbá ẹ̀ lè yọ Azhari kò mẹ́, ẹ̀ lè yẹ Magribi kò mẹ́, ẹ̀ lè yẹ Saudi kò mẹ́, gbogbo àwọn yòókù ń tẹ̀lé wọn lẹ́yìn ni. Ṣé wọ́n á gbọ́ ntẹ́yìn gbọ́ yìí? Abadan.
Láyé tá a wà yìí, ó ń takò àná Muhammad.
Ìta gbangba ẹ̀sùn pé èèyàn dákẹ́ nínú ọ̀rọ̀ yìí, èèyàn takò Ọlọ́run, takò Kùránì, takò Ànábì Muhammad. Eléyìí èsì bóyá ẹgbẹ́ mi ò sọ̀rọ̀ ìlú kan, kò sí ní tọ́ka mi pẹ̀lú ìlú kankan, àmọ́rọ̀ ẹ̀sìn lélẹ́yìí.
Wọ́n tó bá ń takò calculation láyé tá a wà yìí, gbogbo nǹkan ló ń takò. Ó ń takò Ọlọ́run. Gbogbo Ọlọ́run ní sẹ̀ríwùlì sáàbì ló ń.
Ìtẹ́ ìwé yìí ti pọ̀ jù, takò Ọlọ́run bò sẹ̀rí ìwé ìsábọ̀ yẹ tó ká gbọ́.
Naam. Ní
Tọ́ wọn àtú sẹ̀rí òlè ìsáàbì. Ṣé sẹ̀rí òlè ìsáàbì ni pé Ọlọ́run máa yọmọ yọmọ yá sẹ̀rí òlè ìsáàbì tọ́lọ̀ ń wí? So òun ni pé gbogbo ohun tó òun fẹ́lẹ́ ìlànà, òun fẹ́lẹ́ ìlẹ́sàn, òun fẹ́lẹ́ ìlẹ́sàn, gbogbo ohun tó òun ó fi ṣe ọjọ́ kan péré ni. Òun ni ọ̀nà mẹ́ta làwọn àfáà tú sí, náà tú sẹ̀rí òlè ìsáàbì yìí sí. Kò sí ìṣirò tẹ́tú yìí mẹ́. Yíyá mú báírò yóò máa kàwé, Kamilu ti dé, níjọ́ kan báyìí ó ṣe báyìí, níjọ́ kan báyìí ó ṣe báyìí. Abadan, kì í ṣe báwọn sá.
Ẹnì kejì mi ní ìbéèrè tó fẹ́ béèrè nípa ọ̀nà mẹ́ta tí a kà kalẹ̀ yìí tí a fi mọ̀ pé a fẹ́ wọnú.
Tí n bá ní kí n máa play ọ̀rọ̀ wọn lọ yọ pẹ́ ẹ̀mí wá jẹ́ ń wọ́n sọ àwọn ọ̀rọ̀ tó pọ̀, but ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ náà mo fẹ́ summarize ẹnu ibi tí mo ti sọ yẹn. The only thing tí mo kàn fẹ́ fi tí mo fẹ́ fi kún, wọ́n support motion ọ̀rọ̀ wọn tí wọ́n sọ pẹ̀lú pé wọ́n lọ gbé kọ́ídà kan wá lọ́dọ̀ àwọn oní usulul fikihi, kọ́ídà tu alkiran, àwọn mímọ̀ gbé kọ́ídà tu alkiran. So kọ́ídà yẹn, kọ́ídà kan ní táwọn àfa ò, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa wọ́n dànù. Àwọn tí wọ́n sì dànù yẹn, àwọn látẹ̀lé. Àwọn látẹ̀lé. Torí kí láfi tẹ̀lé wọn? Torí pé ẹni tó kọ̀ á dáa kọ̀ wá ìdù usulil fikihi, ẹni tó gbé píríncípù usulil fikihi gan kalẹ̀, Imam Shafi ni. Imam Shafi fún ara rẹ̀ kò gbá wọlé níta ìwé kọ́ ìdá òní tẹ lọ́ mú wá. So yín fún yín ní tíra ibi tá Imam ti dá, Imam Shafi ti dànù. Ẹ lọ́ wo tíra tíra kan tí wọ́n ń pè ní Ikhtiyaratu Ibn al-Qayyim al-Usuliyya, mujalladi ẹlẹ́ẹ̀kejì, page 494. Ẹ jẹ́ nǹkan tó wà ń bẹ̀ fún yín. Wọ́n ní dhahaba Shafi'iyyatu, àwọn Shafi'i bima fihim ala ra'si hadha al-madhhab al-imam nafsihi. Dhahaba Shafi'iyya, àwọn Shafi'i, wa aktharu al-Malikiyya, àti 70% àwọn Maliki, wa aktharu al-Hanabila, àti 70% Hanabila, Ila inkari, wọ́n ní kò sí, wọ́n tako dilalatil iqtiran, àdìlà kan tí wọ́n ń pè ní dilalatul iqtiran. So kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Wọ́n sì mú àwọn ọ̀rọ̀ tó pọ̀ wá lórí ẹ̀, ṣùgbọ́n ẹ lọ́ọ́ kà á fún ara yín àtẹlómi tó bá fẹ́ sàǹfààní mbẹ́. Ó kọ tíra nù, page 494, ẹ lọ́ọ́ wò ọ̀rọ̀ òun kọ̀ wọlé sà, kọ́lọ́hún kó bá san yín ní ẹ̀sùn olóore. Náà bí tí mo wá fẹ́ sọ̀kalẹ̀ rẹ̀ sí òun ni ọ̀nà mẹ́ta táwọn bàbá wa gbé wá, tá a ní Qaradawi ló ní fíkìrà àwọn náà fi sínú mọ̀kọ́lá wọn tí bàbá mufti ń ka jáde, tá ń ka àwọn ọ̀rọ̀, gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ látòkè délẹ̀ ibẹ̀ wọ́n ti kà. So òun ló kọ́ kalẹ̀, ó sì láwọn ọ̀rọ̀ míì tá a fa àwọn sọ, ṣùgbọ́n wọ́n mú èyí tó súwìtì ọ̀rọ̀ wọn so láti tà fáwọn èèyàn. Ṣùgbọ́n àgbọ̀dọ̀ dákẹ́ ńgbà tọ́lọ́run fún wa mọ̀ níwọ̀nba, àfi ká ṣàlàyé rẹ̀ fáwọn èèyàn, kọ́lọ́run bá ṣe dáadáa fún wọn. Náà àwọn àhàdísì tó wá lórí bá ṣe máa wẹ̀ ẹ̀yàn ló mọ̀ ọ̀pọ̀ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ló sì wà sahih, lọ́fẹsẹ̀ rinlẹ̀. Mo sọ èyí wọn tán kó ti Sahih Bukhari, ẹ̀yin wá pa mí pé nínú àwọn tẹ́ ní ká yọ àwọn Sahih Bukhari, àwọn àdìsí tí wọ́n kà àwọn Sahih Bukhari ló wà ní bàbá mufti tọ́lọ́mọbalẹ̀ gbọ́rọ̀ yìí, gbogbo àwọn àdìsí tẹ́ kà yìí nínú Sahih Bukhari ló wà. Wọ́n á ní ìbéèrè kan tí mo fẹ́ bi yín láàrin ọ̀sà. Sahih Bukhari, kí ló tẹ́ gbà àwọn àdìsí sí eléyìí tí àwọn tẹ́ kà yìí, kí ló tẹ́ gbà wọ́n wọlé? Ní tẹ́ lọ mú Sahih Bukhari, kí ló tẹ́ lọ mú bí káfí tàwọn ṣíyà lápèjúwe àbáwọn tíra míì, kí ló tẹ́ pé nù Sahih Bukhari ẹ ti wá má dìísì? Torí tí òjò yé mi ni pé inú àwọn tí wọ́n ń pèpè pé àwọn nǹkan ń bẹ nù Sahih Bukhari tí ò gbádùn òun lẹ́wà, àdìsí Sahih Bukhari tí ò gbádùn, ní tí ò bá gbádùn tí ẹ máa pé kí ni yóò gbádùn àlébù mi bẹ́ẹ̀ kí yóò filẹ̀ yẹn ni. So but mímú tẹ́ mú èsè problem fún mi, kò sì ní jẹ́ problem fún gbogbo àwọn ńlá káì, gbogbo anybody tí máa ti ń takò Sahih Bukhari tó bá lọ má di ìsì kan wá nínú Sahih Bukhari, ẹbí léèrè tí mo fẹ́ bi wọ́n, tí mo fẹ́ kí bàbá mufti ọba wa ṣe yìí kán bá dáhùn rẹ̀ tọ́lọ́run bá ní wọ́n ráyè rẹ̀. Sahih Bukhari ọ̀dà ẹ̀sìn lọ́ má di ìsì wá nú ẹ̀. Ok, àdìsí eléyìí tẹ́ lọ mú àyè, kí ló tẹ́ gbà? Ntẹ́ wí fún mi ni pé ọ sahih lẹ́fi lọ́ mú wá. So àwọn tọ̀hún tẹ ní ká lọ yọ kú òun ni. Àkọ́kọ́ ni pé bó lẹ́sìn mọ̀ pàwọn eléyìí sahih. Ntẹ́ ẹ̀dá lóhùn náà ni pé nígbà tẹ́rí gbogbo àwọn rùwátì àwọn tí wọ́n gbà wá, torí tá a máa fi máa dísì náà ni pé àwọn tí wọ́n gbà dísì wá, gbogbo àwọn tí wọ́n gbà dísì rẹ̀ wá, a gbà pé ẹ̀yin náà gbà pé ẹni ire ni wọ́n, so lè fi gbà dísì wọn wá. Àwọn tọ̀hún tẹ́ gbà àtàwọn tí wọ́n ń pariwo pé ká lọ yọ àwọn ibìkan kúrò nù Sahih Bukhari torí pé kò bá làákàyè mu, kò bẹ́sìn mu. Kùránì lónìí, kùránì àwọn ọmọ kẹfìrí wọn ti ń gbé káàkiri, kùránì á máa pààyàn, kùránì á máa ṣe gbá nǹkan kan. Mùsùlùmí tí ẹ̀mí tiẹ̀ náà ò rinlẹ̀ tí ò béèrè pé ẹdú àwọn ẹ̀yà yìí báyìí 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 kí ni ìtumọ̀ rẹ̀, tóun náà ń bá wọn wí káàkiri ẹ̀hẹ́n gangan kò bá làákàyè mu, kò sí gbá tọ̀, ṣé ká yọ àyà kùránì náà kú? Ká yọ àwọn àyà àwọn náà tí ò bá àwọn èèyàn mu, ká yọ àwọn náà kú mẹ́. Àmọ́ ìbéèrè tí mo fẹ́ béèrè ni òun ni pé àwọn eléyìí tẹ́ gbà tẹ́ lọ mú wáyé tẹ́ gbà kó wà sọ̀híhù yìí, bó lẹ́sìn mọ̀ kó wà sọ̀híhù? Àwọn tọ̀hún tẹ́ ní ká yọ kú àti gbogbo àwọn tán ní ká yọ nǹkan kan kú mbẹ́, tán ní ká yọ àwọn kan kú mbẹ́, àwọn àdìsí tọ̀hún tí wọ́n kà wọn, kí ló dé tẹ́ gbà pa àwọn sọ̀híhù? Ṣé ẹ ti tọpa ẹ ti trace chains of transmission yẹn, ẹ rí i pé kò wà sọ̀híhù, àbẹ́ ẹ gbà kó wà sọ̀híhù kọ̀ọ̀kan bá làákàyè mu lásán tọ̀dọ̀ tí yín? Torí pé n tó bá fi lọ mú yín lọ mú àdìsí Sahih Bukhari yìí wá, ẹ gbọ́dọ̀ ṣàlàyé ní tẹ́ ẹ fi mú tẹ́ ẹ fi ń lò tọ̀hún ní tẹ́ ẹ fi lò. Tẹ́ ẹ bá ní ẹ kọ̀bọ́pọlọ mu, á ní àìfọpọlọ sẹ̀sìn, kì í ṣe pé ọpọlọ tiwa la gbé kalẹ̀ tá a máa fi sẹ̀sìn, ìmọ̀ ẹ̀sìn tẹ̀sìn gbé kalẹ̀, ó tẹ́ Ọlọ́run o, kò tẹ́ Ọlọ́run o, ní tẹ̀sìn bá ti gbé kalẹ̀, á wá wò pé ṣé kinní yìí sọ̀tẹ́ntìkì ni, sọ́lọ́run ló wí, sànàbì ló wí. Tó bá ti jọ́ pọ́lọ́run àtànàbì ni, á máa ṣe. Má kánà lè mu'minin wàlá mu'mina, kò tọ́ fún mùmìnì kan àbí mùmìnà kan, idha qada Allahu wa rasuluhu amran, tá a máa sọ fún pọ́lọ́run wí báyìí, ànábì wí báyìí, an yakuna lahumul khiyara, ká tún ní opinion tí Kùránì wí nu.
Wọn lọ́lọ́run wí báyìí, ó sì rí pé ọ̀rọ̀ Ọlọ́run ló wí tó tọ́ ń bẹnu Kùránì. Ànábì wí báyìí, ó sì tọ́ orí pé authentic ni. Ọlọ́run lẹ́ni tó bá jẹ́ mùmínì kò tọ́ fún the engineer, my engineer. Ẹ bá ń kí engineer oúnjẹ, Engineer Ahmed Abdullahi, èmi nìkan mo túmọ̀ ètò kun ọlá ìtàn. Ẹ pẹ̀lẹ́. Now, engineer, ẹ ti ẹ dá wàhálà lẹ, ẹ jẹ́ mọ́ tí mo fẹ́ mọ́ báyìí. So àdíìsì, àwọn àdíìsì tẹ̀ ń pariwo pé kọ̀dánù sọ Bukhari o, ṣé ẹ ti follow trans change ẹ̀ kò sọ yìí wùlẹ̀ fi gbà wọlé ọwọ́ tí? Torí tó bá fi lè mú yín lọ gbé eléyìí wá, tó sì jẹ́ pé eléyìí náà bí àwọn tọ̀hún náà ni change rẹ̀ lálàáfíà, tó tẹ̀ nígbà anábì fọmọ ọlọ́mọdún 9, wọn alánàbì fọmọ ọlọ́mọdún 9, wọn lọ fọmọ ọlọ́mọdún 10. Ẹ ṣàlàyé ẹ fi pé wọ́n bá Aisha lẹ̀ ni, ó sì dọmọ ọdún 9 ní ti ń ṣe nǹkan oṣù. Ó ti Ọlọ́run foríjì mi pẹ̀lú mo ṣe sọ fún ìyá wa báwọn, ìyá wa gbogbo àwọn mùmìnì, wọ́n ti ń ṣe nǹkan tóbìnrin máa ń rí, gbogbo tí máa ń pé lára obìnrin ti pé. Hadith yìí wá ní ó wà authentic, gbogbo àwọn tí wọ́n gbà wá wọ́n correct, àwọn àtúnwọ́n lálàáfíà ni. Èyí ò lè wá ń gbé káàkiri ká lọ yọ kú tọ àwọn àyà táwọn ọmọ yìí ń gbé káàkiri pé Kùránì á máa pàṣẹ, ká lọ yọ àwọn náà kó nu Kùránì. Gbogbo ẹ̀dá tí máa ń wí bẹ́ẹ̀ ń ṣàyàfi kọ́nà ń dájú eléyìí kọ bàbá mufti, gbogbo ẹ̀dá tí máa ń wí bẹ́ẹ̀ kí wọ́n bẹ̀rù Ọlọ́run. Náà kí n padà kí n lè parí síbi tí mo fẹ́ parí ẹ̀ sí. Mo lọ́nà méjì ni, àwọn bàbá mufti lọ́nà mẹ́ta ni, ọ̀nà méjì péré ni. Ẹ jẹ́ n kàdíṣẹ́ alákọ̀ọ́kọ́ fún yín. Àdìsí eléyìí á bá nínú Nasa'i, á bá nínú Tirimisi. Nínú Tirimisi hadith 688, nínú Nasa'i hadith 2188. Kí ló àdìsí náà? Súnmú, ànábì ní ẹ gbà àwẹ̀. Ẹ máa gbọ́ o, ọ̀nà méjì péré náà ni. Ànábì ní ẹ gbà àwẹ̀ líru uyatihi, líru uyati lihilal. Tẹ́ ẹ bá ti rí alhilal oṣù, ẹ gbà àwẹ̀. Súnmú líru uyatihi, ẹ gbà àwẹ̀, ẹ bẹ̀rẹ̀ àwẹ̀ líru uyatihi, tẹ́ ẹ bá ti rí. Àwọn àfáà kan sọ láàmù yìí, wọ́n ní kì í ṣe láàmù lẹ́yìn là, láàmù àtàòkìtì ni. Wọ́n lọ, wọ́n gbà. Ànábì súnmú líru uyatihi, ẹ gbà, ẹ bẹ̀rẹ̀ àwẹ̀ tẹ́ ẹ bá ti rí oṣù. Wàá fútìrú líru uyati, bẹ́ẹ̀ bá sì fẹ́ túnu, tẹ́ fẹ́ sọdún, ẹ túnu náà líru uyati tẹ́ ẹ bá tún rí. Fàyín ẹ àwọn wo ànábì wa ní fàyín ní hàlà bainakum wà bainahu. Ọ̀nà alákọ̀ọ́kọ́ nu súnmú líru uyatihi, ẹ gbà àwẹ̀ bẹ́ẹ̀ bá rí, ẹ túnu bẹ́ẹ̀ bá rí, ọ̀nà alákọ̀ọ́kọ́ nu. Wọ́n ní fàyín ní hàlà bainakum wà bainahu sàhábà. Ẹ máa gbọ́ o, tí kùrukùru hàlà ó wá jẹ́ ní tó dí yín, ó dí gàgá, kò jẹ́ ẹ rí. Àwọn zuluma, àbókùnkùn kan ni ò jẹ́ ẹ rí. Ẹ máa gbọ́ o, ànábì ní in hàlà, tó bá wá kọ́ dí yín níbi kẹ́ ẹ rí, bainakum, láàrin ojú yín tẹ́fẹ́ tẹ́ fi ń wá káàkiri, wà bainahu, àti òun ìlàlù kírísẹ́ǹtì yẹn gẹ́gẹ́, sàhábà, nǹkan kan kọfà, nǹkan kan kọfà kò jẹ́ ẹ rí, bóyá ó ti wọlé ni o, bóyá ó ti jáde ni o. Ànábì ní fa akimilu al-idda. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì làwọn fi sọ fún wa, fa akimilu al-idda, ẹ wá ka oṣù kó pé 30. Tọ́lá náà bí ṣàlàyé fún wa pé oṣù Islamu ó lè jẹ́ 29, ó lè jẹ́ 30, méjì, kò sí 28, kò sí 31. Ànábì ní fa akimilu al-idda. Ọ̀nà alákọ̀ọ́kọ́ ni pé tẹ́ ẹ bá rí ní 29, oṣù yìí pé o, ṣùgbọ́n tẹ́ ẹ bá rí ní 29, súnmù, ẹ bẹ̀rẹ̀ àwẹ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ bá rí ní 29, ẹ wá dúró de, ẹ wá kà kó pé 30. Tó bá ti wá pé 30, ẹ rí o, ẹ rí o, ẹ bẹ̀rẹ̀ àwẹ̀. Mọ̀ bóyá ọ̀nà méjèèjì ń yé, ọ̀nà méjèèjì nù. Súnmú liru yatihi, tí nǹkan ọ̀bá wá jẹ́ ẹ rí, àkìmílù lẹ́ẹ̀dà, ẹ wá ka oṣù kó pé 30. So ẹ rí i pé àkìmílù lẹ́ẹ̀dà lànàbí wí bí kò dákọ̀ 30, ànábì tó wá dákọ̀ 30 bí oṣù míì kálí mọ̀ pọ̀ 30 ní wí. Àmọ́ ẹjẹ́ agbádìí ṣẹlẹ̀ kejì tí mo fẹ́ kà yìí. Ó wà nù As-Sunanul Kubra lil Bayhaqi, As-Sunanul Kubra lil Bayhaqi, volume 4, hadith 205, àbàmbẹ́. Ó wà nù Sahih al-Bukhari, hadith 1909. Ó wà nù Sahih Muslim, hadith 1081. Kí ló hadith náà? Ẹ máa gbọ́ o, the same ọ̀rọ̀ mi náà ni. Súnmú li ru'yatihi, Bá a ṣe wí lẹ́ẹ̀kan, ẹ gbààwẹ̀ bẹ́ẹ̀ bá rí, wà aftiru li ruyati, ẹ túnu bẹ́ẹ̀ bá rí. Fàyín gumma alaykum lẹ́ẹ̀kan, ànábì ní in hala bainakum wa bainahu, hala ànábì lọ, ṣùgbọ́n yàrá ó ní gumma alaykum, tí gumma gọ́ìmù òun kurukuru, tí kurukuru ọba wa jẹ́ rí, ẹ wá máa gbọ́. Ànábì wa ní fa'uddu thalathina yawman, ẹ wá ka 30, ẹ ka ọjọ́ kó pé 30, ó dùn, ẹ wá ka oṣù yìí hùn, thalathina yawman, kó pé 30 days. Ẹ so ẹ rí i pé ànábì ti yanjú ẹ ọ̀nà méjèèjì nu. Tó bá yọ tó sùn tí ì pé tó jẹ́ 29, ká gbààwẹ̀. Tó bá di 29 tá a róṣù, a gbọ́dọ̀ gbààwẹ̀, á wá kà kó pé 30. Ọ̀nà méjì náà nù, ọ̀nà rírí àtọ̀nà kákà pé. Àdìsí ẹlẹ́kẹta tí ń fi parí ẹ̀ òun lélẹ́yìí. Hadisi náà á bá Sahih Bukhari hadith 1900, Muslim hadith 1080. So àwọn tí wọ́n gbà hadisi wa, àwọn tí wọ́n lè parọ́ ni. Abu Hurairah gbà kan, Abdullahi ibn Umar, àwọn sàhábà tán pọ̀ náà gbà wá. Náà ẹ̀ wá gbà hadisi náà. Hadisi eléyìí, Abdullahi ibn Umar ló gbà wá. Ó ní Ànábì ní idha ra'aytumuhu, tẹ́ ẹ bá rí oṣù, fasumu, ẹ gbààwẹ̀. Wa in ra'aytumuhu, tẹ́ ẹ bá tún wá rí nígbà tẹ́ ń gbààwẹ̀ lọ tó sùn tí wọ́n parí, fa aftiru, ẹtúnu, ẹ̀sọdún. Ẹ rí i pé ọ̀nà alákọ̀ọ́kọ́ nù, rúyà kárí. Wọ́n ní fàyín gúnmà alaykum, tí wọn ò bá wá jí ẹ rí, wọn à jí ẹ rí, Ọlọ́run ò jí ẹ rí, bóyá òṣùjò ni, bóyá ẹ sáàrí. Ànábì wa ní fakudiru lahu, fakudiru lahu, fakudiru lahu yìí, ibi tí wàhálà ti ṣẹlẹ̀ ní táwọn afa ti ní problem, táwọn kan ti ń tú tẹkidiru sí hisab. Èmi ò mọjọ́ tí kálímà tẹkidir, láfùsù tẹkidir, mi ìmọ̀jọ́ tó jẹ́ mùrọ́dífù, tó jẹ́ synonyms fún hisab. Ẹ fún ọ̀nà ànìkan mo rí tánìkan sọ pé wọ́n fi lóga tu, ẹ jẹ́ wọ́n gbé lóga ń wá. Níbo ni tẹkidiru, kéèyàn ó kádàrá nǹkan, pílánì nǹkan, pílánì oníjẹ́ tẹkidir, bọ́lá wọn sì kádàrá. Kọ́dà bẹ́ẹ̀ bá bí wọn náà bá ṣe mọ gbogbo nǹkan, ọ̀ mọ gbọ́ kádàrá, òun náà ni tẹkidiru ni kádàrá, tẹkidir. Olúwa ní wà máa ń kùdíra rizikuhu, bó lẹ́tù wà máa ń kùdíra rizikuhu, ẹ wá tú ká gbọ́. Ẹni àwọn Ọlọ́run bá fún pinpin àrísìkí rẹ̀, ìtumọ̀ ni pé tá a kádàrá rẹ̀ pé kò ní rí kọ́pọ̀, bó lẹ́ fẹ́ tú. So ẹ rí i pé lálákọ̀ọ́kọ́ Ànábì ní fa akimi lólẹ̀ ìdá, kò elaborate ẹ̀, kò expatiate ẹ̀, kò àlàyé ìhun kún dáadáa. Níbòmíì ó wá ní akimilu thalathina yawman. Níbòmíì àdìsí tí ń kà fa akimilu iddata ṣàbànà thalathina yawman. Ànábì ní ẹ̀ka ṣàbàn kó pé 30. So níbòmíì Ọlọ́run ní Ànábì ní fàkìdìrú síbẹ̀ yìí náà mọ̀ pé a máa fi Kùránì tú Kùránì, àá fàdísì tú àdìsì ní dúlù jumhurul ulama, ọ̀gọ̀rọ̀ àwọn àfa, 99.9 àwọn àfa ni wọ́n fi ní fàkìdìrú làhú yìí, ìtumọ̀ rẹ̀ ni pé fa akimiluhu, ẹ̀ka kó pé 30, ẹ̀ka kó pé 30. Ìtumọ̀ tá ànábì yìí láfùsù mi lànábì lò ní. Tó tẹ́ bá ní kèé ṣe bẹ́ẹ̀, àyọ̀ mélòó lànábì gba àbíyín léèrè, èwo nú ẹ̀ ànábì ní ọ̀yá ẹ kó bọ́ọ̀dù jáde. Kádàrá òun ní kéèyàn ó pè bùbù nǹkan, kéèyàn ó pè bùbù nǹkan, òun náà ń pẹ́ ń kádàrá, kádàrá, kádàrá àwọn Lárúbáwá ni. So kéèyàn pa èbùbù nǹkan, kí náà ń pè ní kéèyàn èbùbù náà, láfùsù náà, òun náà tún nídìí Yorùbá mi, torí pé àwọn èèyàn gbọ́ Yorùbá púpọ̀ mọ́. Kéèyàn ó pè bùbù nǹkan, òun ní kéèyàn ó ṣe nǹkan ní déédéé bó ṣe fẹ́ ṣe, pé ibi tí mo fẹ́, ilẹ̀ mi tí mo fẹ́ kọ́, ibi tí ìfẹ́ kó jù báyìí lọ, nǹkan ń pèlè bùbù nù tó ti ní láti ibi tásíbí tí ò gbọdọ̀ jù bẹ́ẹ̀ lọ. So òun ni destiny, òun ni destiny. Olúwa fi ní faqaddarna fa ni'mal qadirun. Faqaddarna, àwọn Ọlọ́run la pílánì gbogbo ayé, a pílánì ìsẹ̀mí nkálukú, a pílánì ẹ̀, a pílánì tèèyàn, a pílánì tàlìjànú, ti màláìkà, tòòrùn, tòṣùpá. Ẹ gbọ́ tọ̀rọ̀ ní láyàmbàgìlà Wàṣàmṣù la yanbaghi laha an tasbika al-qamara. Kò tó bẹ́ẹ̀ ni òṣùpá òòrùn ò ní gba, kò ní gba wájú òṣùpá láyéláyé. Wala laylu sábìkù nahar, bẹ́ẹ̀ ni òru ò ní ṣáájú ọ̀sán. Kullun fi falakin yasbahun fi fulk, Ọlọ́run ní kọ̀ọ̀kan wọn fi falaki nínú àwòwò sánmà, inú àwòwò sánmà bí táwọn Ọlọ́run dá wọn sí, ọ̀nà tọ́lọ́run kírètì fún wọn, ìgbìlẹ̀ nkálukú wọn ń gbà lọ. Tọ́lọ́run wí nìyẹn, ọ̀rọ̀ tó kílẹ̀ táwọn afa ti ṣàlàyé ni tí ò nídìí kíyàn wọn. Kí ni mo wá fi sọ pé ọ̀nà ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n sọ òun ni ọ̀nà tí ò lọ ni tẹ̀kìtìrù ká sọ pé ìsáàbùlì falaki ni ntẹ́ fi wá mọ̀ ni ibẹ̀ náà ní parí ẹ̀ sí. Alákọ̀ọ́kọ́ ni pé ẹjá wà díìsì kan náà wà díìsì. Ànábì ní tẹ́ ẹ bá rí, tẹ́ ẹ bá rí, tẹ́ ẹ fojú rí báyìí, ẹ gbààwẹ̀. Ó wá ní fàyín gúnmọ̀ áó gùbíyà áó gùmíyà, tí wọn ò bá wá jẹ́ kurukuru wá di nǹkan méjì ní mẹ́mẹ́ wọn ní bẹ́ẹ̀ bí kí kurukuru ó di ìlétésù oṣù. Àwọn èèyàn yìí wọn àwọn àfáà tí wọ́n lọ bí ká máa ṣe tẹ̀kídìrú yìí, wọ́n lè ṣe tẹ̀míyìí wọ́n tẹ̀fúríkù bẹ́ẹ̀nà wùdúdù shay'in wa ru'yatu shay'in. Alákọ̀ọ́kọ́ ni rú'úyà, ká fojú rí, ọ̀nà alákọ̀ọ́kọ́ nù tánàbí gbé wa. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì, ó wá ní ó fẹ́ sọ̀nà ẹlẹ́ẹ̀kejì fún wa, ṣùgbọ́n ó sì mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀. Ó wá ní ngùbíyà, tí wọ́n òkúrúkúrú gùbíyà áó gùnmíyà, kókó lè já ká lè mọ̀ dára làwọn fi wá ní ní hílà bainakum wa bainahu, tí wọn bá wá jẹ́ ẹ rí, aw hálà bainakum wa bainahu zulma aw kọ́tàrà aw sahaba, tó bá jẹ́ pé kùrukùru ni ò jẹ́ ẹ rí, tí wọ́n pé tí kùrukùru ò bá jẹ́ ẹ rí, ìtumọ̀ rẹ̀ ni pé ń bẹ ń bẹ. Mo fẹ́ kẹ́ gbọ́ àárín yìí dáadáa. Àwọn gangan fúnra wọn ò lè takò, gbogbo ẹni tí ń wí ò lè takò tí mo fẹ́ wí pé ànábì ní, àmọ́ kódà kìí sàwọn ẹ̀yin tẹ́ ń gbọ́ náà ẹ ní tì sí i. Ó ní in hala bainakum wa bainahu, tó bá tẹ bá rí, tẹ bá róṣù ẹ bẹ̀rẹ̀ àwẹ̀, tẹ bá róṣù ẹ túnu. Ó wá ní fàyín hala bainakum, tó bá wá kọ dí yín, ẹ̀yin ní ẹ ti rí ẹ̀yin ní, ẹ̀yin ní báyìí, ẹ jẹ́ mú kínní yìí, ẹ̀yin ní báyìí, ẹ̀yin lẹ́wà báyìí, mo bá yàwọn èèyàn rí kínní dáadáa, illustration tí mo fẹ́ ṣe yìí, ẹ̀yin ní, ẹ̀yin tẹ́ fẹ́ wóṣù lélẹ̀, oṣù tẹ́ fẹ́ wò ní ìwé yìí wá ní kùrukùru ó di yín. Ànábì ní inhala bainakum, sẹ́ẹ̀rí inhala, tó bá wá kọ́ dí yín tí ò jẹ́ wọ́n ń bẹ láàrin yín, láàrin ẹ̀yin tẹ́ jẹ́ black yìí, ẹ̀yin èèyàn tẹ́ fẹ́, ẹ̀yin mùsùlùmí tẹ́ fẹ́ wóṣù, wà bainahu àtòṣù tó wà lẹ́yìn yìí tó jẹ́ máìkì yìí, oṣù sàhábà tó ń kurukuru wà láàrin yín, sẹ́wọ̀n pé ẹni yìí ò lè rí léyìí torí pé kíní yìí ti di sẹ́tíkẹ́sì nísìn. Hálà bainakum wà bainahu, ànábì ò ní ò sí ń bẹ̀, ń bẹ̀ ń bẹ̀. Ẹ gbọ́ kò sẹ́ni pé ẹsẹ̀ lọ́wọ́ aṣọ náà kí ẹ máa fi wá ọ̀rọ̀ ẹ̀sìn kan ń bẹ̀ ń bẹ̀, ṣùgbọ́n kíní yìí ni ò jí ẹ rí. Òṣùpá ti yọ, ó sì ti wọ̀ bẹ́ẹ̀ ṣe wí yẹn, ó ti yọ, ó ti wá wọ̀, ọ̀sà ti jáde, ó wá wọlé padà, àbí ṣe ń bẹ́ ń bẹ́ sàhábà kò jẹ́ ẹ rí. Ànábì kò sí ń tọ́kàn yín pẹ̀lú pé nígbà tẹ́lẹ̀ yìí ò ti jẹ́ ẹ rí wọn, fàákìmì lólè ìdáta, ẹ̀yin ẹ̀ka oṣù tí yín kó pé 30, ẹ bẹ̀rẹ̀ àwẹ̀. So simple, very simple. Ànábì ò ní tí ò bá sí ń bẹ̀, ànábì náà ló lè wà ń bẹ̀, ó lè wà ń bẹ̀. Ànábì ní ngúmọ̀ kùrukùru wá di ńbẹ̀ ńbẹ̀, ntúmọ̀ pé kíní òun bẹ̀ ńbẹ̀ gan, ṣùgbọ́n kùrukùru ni ò jí ẹ rí. Ọlọ́run la yukallifu Allahu nafsan illa wus'aha, àdínú yusr, ìrọ̀rùn lẹ̀sìn wa. So mo fẹ́ kẹ́ káwọn èèyàn wa tí wọ́n ń takò kí wọ́n lọ gbọ́ ìbára nábì yẹn yé.
Ànábì ò ní tí ò bá sí ń bẹ̀, ànábì náà gbà kó lè wà ń bẹ̀, pọ̀ wà ń bẹ̀ ló fi ní ìhìlà. Ìyàtọ̀ ń bẹ láàrin òjúdù ṣe ń kí nǹkan máa bẹ. For example, tí máa sọ fún yín nísìnyí pé Kùránì ń bẹ lọ́dọ̀ mi, mo sì wà yín nísìnyí, ṣé ẹ gbà mí gbọ́ àbẹ́ ẹ̀ ní gbà mí gbọ́? Ara ẹ̀ tí ó gbà mí gbọ́, ara ẹ̀ tí ò ní gbà mí gbọ́. Ẹni tí ò ní gbà mí gbọ́ yóò lè rí, yóò ní torí pé òun ò rí. So ṣé ńgbà tí ò wá rí, wọ́n wá mí pè ní Kùránì nínú ilé, kò mí Kùránì ní ẹ̀ sì rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó mọ̀ bóyá kí ní yìí clear. Tí wọ́n á ní àfa Kamilu sóní Kùránì, àbí Kamilu bó bá ṣe wọlé pè mí sóní Kùránì. So Kùránì ẹlòmíràn ni òun gbàgbọ́, òun ò gbàgbọ́, ní tí ó fi máa dá àríyànjiyàn lẹ̀. Ẹni tí ó gbà Kamilu gbọ́ pé ó ní Kùránì lọ́wọ́ lẹni tó bá rí, tó bá fojú ara rẹ̀ rí. Ẹni tí ó bá rí, kó máa bá tiẹ̀ lọ, kó máa ṣe Ọlọ́run kọ̀ lẹ́sẹ̀ tọ́lọ́run wínú. So anábì mọ̀ pé ó lè wà ń bẹ̀. So anábì ò dá wá láàmú bó ṣe wò lè mọ̀ làwọn àáfàá kan fi dúró láti jọ̀ ń dòní. Ọ̀nà méjì náà ni ẹ má fi kẹta kún. Faqdiru lahu fa akmilu iddata sha'bana. Hadisi ni ó tú hadisi oríṣi, gbogbo hadisi tó wáyé pátápátá, gbogbo wọn sọ pé tẹ́ bá ti rí ẹ gbààwẹ̀, tẹ́ bá ti rí ẹ ka 30 tí gbogbo wọn ń wínú. So àfẹ́yọ̀kan yìí faqdiru lahu, àwọn afáàsì faqdiru ìtumọ̀ rẹ̀ náà ní ẹ̀ ń tún sí ìsáàbù fàlàkì. Èwo ló túnú wọn sábà nábì ẹ wá ní wọn ò mọ̀, ìmọ̀ kan bẹ tẹ́ ẹ̀ mọ̀ táwọn ò mọ̀. Ọlọ́run ló ń gbé òjíjẹ́ kan dìde fil ummiyina rasula, àwọn tí wọ́n kọ́ tí wọ́n kà tẹ́lẹ̀. Kí ni tá a fi wá gbé dìde nítorí wọn o? Liyu'allimuhumul kitaba wal hikmata. Allahu akbar. Wa yuzakkihim. Liyu'allimuhumul kitaba, kó lè wá kọ́ wọn ní tí wọn ò mọ̀ kọ́ tí wọn ò mọ̀ kà tẹ́lẹ̀. Wal hikmata, oríṣiríṣi wisdom, oríṣiríṣi ìmọ̀. Islam ló spread ìmọ̀. Àwọn tẹ́ ní ìmọ̀ ti lajú, ìmọ̀ ti lajú, ìmọ̀ èbó lẹ̀ ń sọ, kì í sì mẹ̀sìn Ọlọ́run. À ń tàn, à kàn ń tanra wa ni ká gbé lọ́dọ̀ àwọn àbá tí wọ́n ti lọ lánàá. Alhaji Àgbà, Sheikh Adam, bàbá àwọn oníbàákí, Sheikh Murtada Abdulsalam àti gbogbo àwọn kí ó tún fi ìwọ lọ bá wọn nínú mọ̀. Ká má wá ti sọ àwọn Mọ̀mú Ṣáfì tírẹ̀ ẹ̀yọ̀ kan tí Mọ̀mú Ṣáfì sọ tó yẹ pé òun ní mùbùkírù rẹ̀. À ń ká rúdù, à ń kọ́ náwù, à ń kọ́ sọ́rífù, à ń kọ́ òṣùlù fíkì, à ń kọ́ fíkì. Èwo ń gbogbo àwa láti bíi 200 years ago, 400 years ago, èwo la ṣe mẹ́? Àwọn ará jọ̀hún tẹ́ni wọn ọmọ nǹkan kan yìí, àwọn ṣe gbogbo ẹ̀, gbogbo ń tà fi ṣe fàárí lónìí. Ìmọ̀ wọn lọ sọ wá dàfà, ìftáwò wọn lọ sọ wá di mufti. Àbá wọn ẹ sọ ìmọ̀ ẹ̀sìn yìí, ìmọ̀ ẹ̀sìn yìí, ẹ sọ 100 years ago, ẹ sọ ẹnìkan tó mú tuntun wá nínú ìmọ̀ ẹ̀sìn yìí, ẹ̀yẹn kan péré láàrin àwọn Lárúbáwá ni o, láàrin àwọn ẹni funfun ni o, ẹ sọ ẹnìkan 100 years ago tó mú mọ̀ kan wá táwọn ará ìjọ nǹkan ipá nǹkan ni wọ́n gbé kalẹ̀. Ẹ sọ mẹ́yọ̀ kan ní sọ pé méjì. Yàní ìmọ̀ ti fẹ̀ gan, ayé ti lajú, ayé ti ṣe kinní kan. Ṣé n táwọn èèbó gbé wá láti wá fi dẹ̀sìn wa rú ni káwọn tẹ̀lé? Ìmọ̀ ẹ̀sìn wa la yahtaju ila ilmin muhdathin bal iktamala ad-din qabla tirhalihi sallallahu alayhi wa sallam ila rabbihi. Kánàbí tí ó lọ sọ́dọ̀ Ọlọ́run, ẹ̀sìn rẹ̀ ti pé. Ẹnì kankan ò lè fi kún ẹ̀sìn, ẹnì kankan ò lè yọ kó nu ẹ̀sìn. Ẹ̀dí máa yé tá a bá lè lò ń bẹ̀, tá a lè wá ká fi ṣe xídímọ̀ ẹ̀sìn. Ṣùgbọ́n kèsì ká máa fẹ̀sìn ṣe xídímọ̀ ìmọ̀ ìgbàlódé. Ẹ̀ ní tẹ̀ ẹ̀sìn lọ síbi ìmọ̀ ìgbàlódé. Ìmọ̀ ìgbàlódé ni ó wà ní wàá ṣe xídímọ̀ ẹ̀sìn ni. Ẹ lọ wọ́n sísè àwọn èèyàn tí wọ́n ń gbọ́, tí wọ́n ń gba Islam, ẹ káàkiri, ẹ gọ́gù rẹ̀ káàkiri. Ọlọ́yìnbó kan gba Islam ní UK láìpẹ́ yìí. Èyí tí tó gba Islam nígbà tó lọ́n sọ̀rọ̀ àtiwár tó oyún máa ń lò nínú ọmọ, pé yọ̀wọ̀ kọ́ fún ìjọba 40 days, Yóò wà ní àtọ̀, yóò di ẹ̀jẹ̀ 40 days, yóò wá di bá ṣe ẹran 40 days. So wá jẹ́ scientific lẹ́ni yẹn. So wọ́n á ń try, wọ́n á ń wo gbogbo ẹ̀ lọ́tún lọ́tún, wọ́n á study màrọ́hìlù oyún, wọ́n á study rẹ̀, wá rò pé ah, wọ́n á rò pé òun gbé tuntun jáde. Wọ́n á ní ah, Kùránì ti wí láyọ̀ ni ẹni tó wú eléyìí ò ní jẹ́ èèyàn lásán, gbọ́dọ̀ jẹ́ pé ń gbà kankan bí kan ni ẹ sọ ọmọ ọ̀hún tí ẹ ti pẹ́ ní Islam ló gbé wá, sallallahu ta'ala wa sallam alayhi. Ẹ wá ń fi ẹ wà á mujallada ìtàwọn afa akọni ẹni tó ṣe súnmọ́ wa dẹ̀dẹ̀dẹ̀ lẹ́ ń bí Ibn al-Qayyim al-Jawzi, ìkànnì àwọn ìmúlákù hazadi. Gbogbo kíní ìtìránù tẹ lọ́mú wa, ìtìránù àwọn Aristo ni, kọ́ídà falsafiya ni. Ṣùgbọ́n èmi ò kọ́lọ́mù bá ṣe dáadáa fún yín. Sobi tí màá dá dúró ní eléyìí, gbogbo tàwọn mọ̀sáìbù màlìkíyà nǹkan kan tẹ́ ẹ̀ kan lọ sọ, ẹ wá sọ fáwọn èèyàn níta gbangba báyìí, ẹ kó tíra àwọn wákàrí. Àwọn kan náà ń gbé káàkiri, àwọn mọ̀lìkí, àwọn kìnnì kan kan kan. So kárí thousands àfa, káwárí èèyàn kan àbí èèyàn méjì kọ́ wá sọ nǹkan kan lẹ́yìn ìgbà táwọn àfa tí wọ́n ní mọ́sí àbíkú sí láyé mọ́ sẹ́yìn láàádọ́ láàkọ́rọ̀ rẹ̀ kù níbi ọ̀rọ̀ eléyìí ni wọ́n lè sọ míì tá gbàgbọ́, ṣùgbọ́n eléyìí ò ní torí pé ó takò ntọ́lọ́run ní tàtí nàbí wí, pàápàá jùlọ ní táwọn sàhábà tán bá nàbí lòpàá ní tí wọ́n gbọ́ yé ń bẹ́, ó takò. Lan naqbalahu minhu abada. So à ń kọ ẹ̀yin náà, tẹ bá rí èèyàn 100 tí wọ́n ń tán dọ́jú bìkan, ẹ wá rí èèyàn kan tó ń dá dúró, ẹni 100 lẹ́tẹ̀lé àbí èèyàn kan wàlálùkù ẹni wọn gan sọ pé bó ṣe rí ni òun náà ń fi sínú sọ́nù ni pé ó lè rí báyìí, ó lè rí báyìí, ó lè rí báyìí, ròrí èèyàn kan ni. Àfáwà Qaradawi nínú àwọn ìkan àsìkò yìí náà mu'asirin náà làfáà ní bàbá wa al-marhum insha Allah ta'ala, Qaradawi, Yusuf al-Qaradawi, àfáà tiwa ni. Ṣùgbọ́n àwọn àlọ́ǹbí eléyà sí ní tẹ̀lé wọn lórí ẹ̀, torí tí wọ́n wí ọ̀sẹ̀ bá pẹ̀lú akọ lọ pẹ̀lú Ànábì sallallahu alaihi wasallam, kọ lọ pẹ̀lú ọ̀rọ̀ mímọ́ tẹ̀sìn tànábì o, ti àdìsí o, kò bá lọ fíkìrà tiwọn ni. So wa huwa min al-mujtahidin, yani mimma balaga dhalika al-martab, martabu al-ilmi, an-nurj al-ilmi, gbogbo àwọn mọ́sá ìkọlù láwù, àwọn àlátù tí yóò kàmánà fil insan hatta yasira min ulaika al-afzaz, yani min al-mujtahidin. So wọ́n balaga dhalika al-mada ní bàbá wa al-Qaradawi. Ṣùgbọ́n Ànábì ní likulli mujtahidin nasib, kò sí mujtahidu kan láàrin ibi àwa àti ìwọ tẹ́ ń gbọ́ mi, kò sí mujtahidu kan táwọn afá bá wí ni wọ́n máa tẹ̀lé. Kàgbé làákà ìtẹ̀ náà kalẹ̀ ní tó bá lè rí stim bá tu rẹ̀ jọ jáde, tó bá lè rí mú jáde fún ara rẹ̀. Ṣùgbọ́n kì í ṣẹni pé ẹnìkan tó máa rọ́bìṣì gbogbo àwọn afá lùsùn náà tí wọ́n ti sọ̀rọ̀ dáadáa, tẹ́ wàá rọ́bìṣì wọn, tẹ́ wàá ní wọn mọ nǹkan kan wọn sí gbá wọn sàwọ́ alálùkùwá ẹ̀ fún ara yín gan, kò sí wọ́ọ̀dù ẹ̀yọ̀ kan tó jáde wá látọ̀dọ̀ yín, gbogbo ẹ̀ pátápátá tí wọ́n ti kọ́ kalẹ̀ tẹ́ ń kà ní. So gbogbo ẹ̀yin ọmọ ìyá mi ní Islam, ẹ má ṣìnà, Ọlọ́run ní sí wa lọ́nà. So ibi tí a bá dé ni a kí gbogbo ẹ̀yin tí ẹ wà pẹ̀lú wa ní àtàárọ̀, Ọlọ́run wà pẹ̀lú yín, wà dótì. Èyí tí a bá sì wí mbẹ̀, Ọlọ́run kò forí jìn wá, kó ká tó kú, kó tún forí jìn wá nígbà tá a bá kú tán náà, kọjá ọjọ́ wọlé ọlá àti kájọ wọlé ọlá. Pé tá a bá sì wí tó bá ṣe déédéé, gbogbo àwọn àfa wa lápapọ̀ yìí wọn, kọ́lọ́n bá pín kárí wọn. Tó yà àfa wa Tajul Adabi, bàbá Alhaji Àgbà, bàbá Sheikh Adam, gbogbo àwọn àgbàlagbà kibaru ulama fi biladi Yorùbá, Ọlọ́run kó pín kárí gbogbo àti gbogbo òkú mùsùlùmí pátápátá lápapọ̀, Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀. Gbogbo àwọn àfa wa náà, àfa wa bàbá mufti náà, àtakò yín nítakò ti àrífín, àtakò yín nítakò ti ìfojúdi là, ọ̀rọ̀ mímọ́, ọ̀rọ̀ ẹ̀sìn tí Ọlọ́run ó bi gbogbo wa tá a bá wí, òun ni àwa ṣàlàyé. Ọlọ́run ó jẹ́ ẹ̀rí gbọ́ yé bẹ́ẹ̀. Wo bí tí a bá sọ tó bá fẹ́ dàbí ọ̀rọ̀ àbùkù bẹ́ẹ̀, ẹ má bínú, bọ́lọ́run ti láàrí gbé kalẹ̀ mọ́ nìyẹn. Ọlọ́run ó forí yìí, yóò forí jìn àwa náà, yóò jẹ́ àjọ pàdé ní inú ilé ọlá, nínú ilé ọlá. Allah sallallahu alaihi wa sallam. Subhana rabbika rabbil izzati amma yasifun, salamun alal mursalin, walhamdulillahi rabbil alamin. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.